So nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Ànábì lọ síbì kan bí báyìí, so Aisha wá tẹ̀lé. Ìgbà tá Aisha wá tẹ̀lé, mi ìmọ̀ bí Ànábì padà wá, ó ṣàrí lọ́nà ṣá. So Aisha wá sáré sáré sáré. Ànábì wá rí, wá ní àkúrẹ́ tó ń mí hẹlẹhẹlẹ. Aisha ó wá ní pé, ṣé ìwọ ni shadow tí mo rí ń bẹ̀ yẹn? So Aisha ó ṣáà discover pé ó tẹ̀lé lálẹ́ ọjọ́ yẹn. So ẹja sáré kabẹ̀ yẹn, ó ní
Tó ṣẹlẹ̀, ká tó kà mà ìwà náà, ìrìn tá ànábì ń rìn time yẹn lálálẹ́ yẹn, Aisha ò mọbi tó máa ń lọ, ó máa ń wá yọ́ ọ lọ ni. Aisha wá wò pé ibi tárákùnrin yìí máa ń yọ́ ọ lọ, òun máa yọ́ tẹ̀lé.
Yes sir, ẹ kí mummy of all kó fàyè kọ ẹ̀yin tí ń fi ìròyìn yín sọ̀rọ̀, ẹ kí mummy of mo ń gbádùn program mummy of all ẹ jọ.
Ó yẹ já kàkà gbọ́.
Alright sir.
Okay, ó ní, "Messenger of Allah,
Òjíṣẹ́ Allah,
may my father and mother be sacrificed for you."
Ní tó ṣe pé ìyá àti bàbá mi kílẹ̀ kí nìyẹn wà.
Ẹ má tún ẹ kọ kà á, I understand.
May my father and mother be sacrificed for you, báwo? Kí ni ìtumọ̀ kí ni yẹn? Allah of Allah's wife.
I don't know, sacrifice.
Ó fi ẹ̀mí wọn búra ní kí wọ́n pa ìyá àti bàbá ẹ̀ fún
Yeah. It's like swearing on someone's life.
Ìyá àti bàbá ìbúra. All right.
And I told him the story.
Mo dẹ̀
He said, "You were the black shape I saw in front of me."
Ó ní ìwà Aisha, ṣé ìwọ ni ẹni tí mò ń rí tó ń ìyẹn òjìjí tí mò ń rí lẹ́yìn mi nígbà tí mò ń lọ?
I said, "Yes."
Aisha wá ní èmi ni, èmi ni.
She said, "He gave me a shove in the chest that hurt me."
Ó ní immediately tí mo sọ pé èmi ni mò ń yọ̀ tẹ̀lé, ó gbá mi ní ẹ̀ṣẹ́ láyà tó dẹ̀ dùn mí.
Ẹ ṣe interpreter yìí lásán.
Ó yá, ó yá, ó yá, àyẹ̀ nìṣó.
I mean, for the fact ó sọ pé ó dùn òun, so and kì í ṣe pọ́n ṣeré ń bíbá ẹni ó kà á mú.
Yes ma.
Ẹni sùúrù Ẹni sùúrù, context yìí wà, ó wà very important because ẹ fẹ́ lẹ́ẹ̀kan yẹn sọ pé ah, bóyá ẹ fi ń ṣeré.
Ẹni sùúrù ma.
No, this context, ó ká Aisha mú doing something, following him, kìnnìkan kìnnìkan, so context yìí wà different. So ó gba lẹ́sẹ̀ láyà, Aisha dẹ̀ sọ pé ó dùn òun, so you need to put that in context. Aisha ti sọ wípé ó dùn mí.
So màmá mi.
Yes ma, yes sir.
Mo ní tó bá wá jẹ́ pọ́kọ ọmọ yín, ká gbà pé Aisha ọmọ bíbí inú yín ni.
Bẹ́ẹ̀ni.
Ọkọ ọmọ yín wá gbá ọmọ yín léṣe láyà.
Àní kò gbá lẹ́sẹ̀ láyà. Ṣebí ilé ọkọ làwa náà wá, obìnrin dẹ̀ ni wá. Obìnrin lómi of all kàfà kúfà yìí náà, ibi ilé ọkọ lọ́wà. Ẹ kàn imagine.
Ní sùúrù, ẹja kọ́kọ́ fi
Ẹni sùúrù, ṣebí ìròyìn lẹ́yìn fi sọ, ìròyìn lèmi náà fi sọ, fẹ́ kájọ sọ̀rọ̀.
Ẹni
No, ẹ jẹ́ kájọ sọ̀rọ̀ kó kájọ understand ara wa. Ṣe understand? Okay, mo rí yàn pé ah, ó ń tẹ̀lé mi, kí ló fi tẹ̀lé mi? Like, ẹ mọ̀ àwọn kìíní ó lè àìmọye, kódà ọ̀rẹ́ spray àárẹ̀ àwọn tó ń jáde pé máa ní pé mi ò mí ìnà mo kò fi ń bá iṣẹ́ eré ni wọ́n máa dún ẹni tó ní tó ń tí nǹkan ẹ̀ ń ṣe. Ṣe ẹ understand?
Ẹ má bínú ma, èmi ya wèrè díẹ̀. No man, I will never me because nǹkan tẹ̀ ń sọ, I'm really shocked at the fact pé obìnrin ni because in a way in a way in a way in ẹ má bínú, in a way you are advocating for domestic abuse on women.
Ẹ má bínú mà, ṣé ilé ọkọ lẹwà mà?
No, you are, because you agree that it is okay.
Má bínú. Ṣebí ọkọ lẹwà.
Ẹni sùúrù, ẹ jẹ́ just 10 seconds, please.
Ṣebí ọkọ lẹwà.
Just my any man, no man will ever think in his right mind it's okay to beat me. I will not. Maybe you can accept that for yourself, no problem. I, as a woman, will not accept that for myself.
Because it's not beating. Ẹ má yẹ ká ẹ ti fi etí bí kèfèrí, ẹ ti fi ń gbọ́ ọ̀rọ̀ yìí.
I don't agree with it.
Ẹ má yẹ ká Because yes ma.
Ah, kì í ṣọ̀rọ̀ kèfèrí. Ẹ jọ̀ọ́, ẹni sùúrù.
Yes ma. Tí bá lè bí mo bínú síyàn lójú yín àbẹ́ anything, ẹ lè believe pé Muslim ni mi o.
Ẹni sùúrù.
You can never believe I'm a Muslim.
No, you have spoken like a true Muslim woman because ẹ̀yin lẹ máa ń uphold the misogyny.
Bí ṣe dárúkọ Ògún náà, dárúkọ Ṣọ̀pọ̀nná náà, máa dárúkọ àyà.
No, I'm sorry. Ẹ jọ̀ọ́, ẹni sùúrù. Ẹ jẹ́ n round up kẹ́ tó sọ̀rọ̀.
Religion èèyàn. Okay.
Ẹ jọ̀ọ́, ẹni sùúrù, please. Now, there's nothing you can say that will convince me to agree with you. I can also for educational purposes, right? There are some people in this room that will agree with you, most likely Muslim men. And what you are doing is that you are exposing your own future generation to anger because ẹ ń sọ pé etí aṣọ àbí nǹkan kan ẹ má gbà. Imagine in a context pé bóyá wọ́n argue, wọ́n disagree. Ṣé ẹ rò pé brain ọkùnrin yẹn at that time á rò pé kò ẹ jẹ́ ń lọ méjì aṣọ kí n wá tàfẹ́ báyìí? Come on ma, make it make sense.
No, kì í ṣe tí aṣọ nìkan.
Condition, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Condition wà nínú àyà yẹn. Ó ní, as for women whom you fear rebellion, Convince them, leave them apart in bed and beat them. But if they obey you, the condition is if they obey you. So that submission, that's to put you back. It's like a dog hiding the tail in between his leg when he's scared. They will submit to you. So that's to put you back in your place. Like, woman, listen to me and stay in your place. But Allah says if they obey you. So what is on the ajá, like bingo, jump how high. You don't have autonomy on your own.
Okay, tó bá fi lè òbí ọkọ ẹ̀, ajá ni.
It makes no sense.
Obìnrin tó bá fẹ́ ó fẹ́ ra àlùbáríkà fún ọkọ ẹ̀, fáwọn ọmọ ẹ̀ gan sef. Mo rò pé kò yẹ kí ọ̀rọ̀ yẹn jẹ́ stress fún, ó yẹ kó lè understand pé òun òbí ọkọ
So I should endure beating for Alubarika? No, thank you.
It's not, it's not beating.
It makes no sense, man.
Àwọn wà àwa nílé ọkọ.
Please. Don't expose your daughter.
Mi ìṣọ̀pẹ̀ wà nílé ọkọ cause pride yìí kò jẹ́ kẹ́ pride.
No, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Nǹkan tẹ̀ ń sọ, ẹ ti ń go too far. Madam, madam, you are getting personal. You are getting Mo máa mute yín, mo máa mute yín.
Despite pé wà nílé ọkọ ẹ máa
Now, you are getting personal. Mi mọ̀dí tí n bá ti ń bá àwọn Muslim women sọ̀rọ̀, ọ̀rọ̀ ọkùnrin á sì débẹ̀ ilé ọkọ. If that's all you live your life for, ilé ọkọ, even if I'm in ilé ọkọ, it doesn't mean I should accept abuse on myself. What are you saying? You're telling us to prove that you are in ilé ọkọ, you must accept abuse. Only know it lightly. What are you saying, lady?
Ẹ ní láti mute mi kí n sọ̀rọ̀.
What are you even saying?
Ẹ ti understand? Ní láti mute mi tàbí náà sọ̀rọ̀.
What are you saying? What are you saying? Like, what's your business whether I'm in a ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ṣẹ́rí ẹ ti brainwash àwọn tó comment ẹ ti brainwash wọn.
Kì í ṣọ̀rọ̀ brainwash. I'm asking you, what does me having a husband or no husband or no boyfriend or boyfriend, what does it have to do with?
Understand ayà yẹn.
What do we? No, I don't need to understand man beating woman. What are you saying?
Is that a beating?
What kind of nonsense is this? Am I tripping?
Kéèyàn kan sọ̀rọ̀, kéèyàn kan tó sọ ẹjọ́ tó Ọlọ́run.
Ah.
Bí ẹ ṣe ń gbà yẹn, I understand anything mọ́. Ẹ gbà fúnra yín, mo fọlọ́run bẹ̀ yín.
Her husband beats her, that's why. Like, her husband probably beats her because I don't know how a woman in her right senses will be defending it. Your own daughter read it out and you're saying, "Ma bí ọmọ mi." But she ma pọmọ yín fún yín nìyẹn. What if he hits her in the wrong place one day and she drops dead? What are you saying, lady? Please make it make sense. It's not making sense.
Nítorí ẹ̀ ni ẹ fi choose. I don't want to be wrong, rude, ẹ ti understand. But ẹ jẹ́ àwọn tí wọ́n sọ fáwọn tó wà ní comment section yìí kó máa mọ ọ̀rọ̀ tó wọ́n máa sọ, as in, mi ní kó èèyàn máa dàrú, mi ní kó gun má fẹ́ jà àwọn èèyàn kan wẹ̀, but kó máa try láti máa mọ ọ̀rọ̀ tó máa sọ. Ṣé ẹ ti understand? Mi lè Muslim mo sọ pé èèyàn máa ṣiṣẹ́ ṣe ah, olórí burúkú nìkan tó ṣe. No, I'm not like that.
Ìyá wa, ìyá wa,
Mi ní sọ pé màá takò ẹ̀sìn ẹ ká pàdé lọ́run ká jọ
Ẹni sùúrù, inú bí ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹtọ́láyé, ẹjọ́ má bínú. Inú bí yín earlier pé wọ́n sọ pé, ah, ẹni tó ń ṣe Islam olórí burúkú ni. But look at what you are uttering in yourself. What do you want comment section to say? Congratulations, you are standing up for women. Women have worked so hard to get to where they are today. At some point, I they vote. I think fight for rights. And you are saying they say, I will ask my daughter what she did first.
No.
It's okay for men to beat women.
Islamically, no,
What are you talking about? Please, madam, please. You're a very dangerous person. I'll be honest. You're advocating and supporting domestic violence against women.
Ẹ wo obìnrin tó bìnrin lead tó lead ní Tanzania, mọ̀ tó ṣẹlẹ̀ tó pọ̀ tiẹ̀ bọ̀ online lásán. Àwọn obìnrin àlè ẹ má rẹ̀ ká parọ́ fúnra wa. Bí lead tó offense wa gan tiẹ̀ above many things gan, àná ní problem.
So ìyá wa, Ṣé mo lè béèrè béèrè kan lọ́wọ́ yín?
Yes, sir.
Wọ́n ti sọ pé obìnrin ní problem mi ṣé
Ṣé ọmọ Yorùbá ní?
Yes, sir.
Ǹjẹ́ ẹ lè mú ibì kan wá nínú àṣà Yorùbá, àṣà àti ìṣe Yorùbá tó gbà wípé kéèyàn ná ìyàwó ẹ̀ nínú moral wa, nínú moral?
Bẹ́ẹ̀ ni sir. Nínú àṣà ẹni sọ ká lọ wá Ká máa lọ ẹ̀wọ̀n kí lè sọlá pàwọn níwèé nìyẹn, ká lọ wá ìwé Yorùbá nù, ká lọ wá ìwé Yorùbá náà. A máa lọ wá ibi tó gùn àti kọ́ o tí Odùduwà ti kọ́, a máa lọ wá tí Kí ló kọ àwọn god sí.
Ẹ jọ̀ọ́, ìyá wa ìyá wa ìyá wa yìí. Ṣé ẹni tẹ́ bá ti
Ṣé ti understand? Ẹ kó proof wọn torí pé ṣé mo kíkẹ́ ní pé Christian ló bá mi ta báyìí pé mo ní Bible lólé èmi náà máa ti máa fẹ́ yẹ padà pé yóò ní ẹ̀ ní ìwé àkọọ́lẹ̀ kankan.
Ìyá díẹ̀ díẹ̀ náà. Àwa nìkan lè ẹ máa mú tìyá yìí náà díẹ̀ díẹ̀. Ìyá yìí kàn ń rojọ́. Ìwọ ọmọ Yorùbá tá máa kọ́ ẹ nílé, ẹ̀kọ́ ilé, wọ́n ń pe kinní kan lẹ̀ Yorùbá, wọ́n ń pè ní ẹ̀kọ́ ilé. Ẹ̀kọ́ ilé ní ìwé Yorùbá.
Ẹ má fi ẹ̀kọ́ lé jọ́ọ̀jẹ̀ Ẹ níwèé iye lọ fún mi ní.
Ẹ̀kọ́ wo náà kọ́ yín nílé yín? Ẹ̀jọ̀ màmá mi, ẹni sùúrù, ẹni sùúrù. Nínú ẹ̀kọ́ ilé tán kọ́ yín, ṣé wọ́n kọ́ yín lé pé ọkùnrin lè na obìnrin, àyè wà kí ọkùnrin ná ìyàwó ẹ̀?
A ní kẹ́ fún mi ní ibi chapter tó wà níbi ibẹ̀ yẹn pé kó má na obìnrin, kí n lọ search fún.
Nínú ẹ̀kọ́ ilé tẹ́ ẹ ní lẹ́kọ̀ọ́
Ẹ gbàgbé ẹ̀kọ́ lé yẹ kẹ́yìn náà ní ìwé náà, yẹ kẹ́yìn náà ní ìwé kan tó máa
Yorùbá ni wọ́n kọ́ yín lé, ṣèbá kọ́ yín lé ìyá yìí. Ẹ̀kọ́ tí wọ́n kọ́ yín, táwọn tó bí yín kọ́ yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, sọ́fààyè lẹ̀ pé ṣé wọ́n kọ́ yín lé wípé ọmọ yín ọkùnrin àbọ̀ ọmọbìnrin, ọmọkùnrin gbọ́dọ̀ ó lè nà ìyàwó ẹ̀ tó bá ṣẹ̀? Ṣó wà nínú ẹ̀kọ́ lé nílẹ̀ Yorùbá? Ẹ̀kọ́ lé ni mò ń bí yín, ẹ̀kọ́ lé Yorùbá moral oye. So ṣó wà nínú Yorùbá moral wípé èèyàn lè na ìyàwó ẹ̀?
Yes sir, ṣé mo kẹ́yìn prove yẹn nínú àdìtì ẹni sọ ìwé tí màá ti yín.
Ẹjọ ẹjọ Ẹjọ, ẹ̀yin mọdétọ, ẹjọ bá drop ìyá ẹjọ, ẹjọ, mo bẹ̀bẹ̀ ni, mo fọlọ́run ló máa ẹ drop ìyá ẹ.
Tẹ máa ṣe náà nìyẹn, ẹ tó tákù mi, ẹ fún mi ní chapter ìwé yín kí n lè mọ nǹkan tí mo sọ.
Eléyìí ò lè bá wa, eléyìí ò lẹ́kọ̀ọ́ lé, ẹ̀kọ́ lé là ń bí, ó wá ń dá, ó ń padà sínú ẹ̀sìn.
Ẹ jọ̀ọ́, mo lọ́wọ́ láti sọ ọgbẹ̀yìn, ẹ jọ̀ọ́.
À ń béèrè ẹ̀kọ́ lé lọ́wọ́ ẹ, ọmọ Yorùbá, òun sọ̀rọ̀ ọ̀nù ẹ̀sìn, ṣẹ́rí pé eléyìí ò lẹ́kọ̀ọ́.
Kí ló dé tẹ gbé bọ́lẹ̀, bàbá ètò láyé? Torí ẹ̀ mo ṣe wá sókè, bá má gbé bọ́lẹ̀.
Ọ̀rọ̀ rẹ ti pọ̀ jù.
Irú wọn ní size ẹ bá ti jẹ́ ń fún size ẹ̀.
Mọ́ìmí, ọ̀rọ̀ rẹ ti pọ̀ jù. Mo lọ́rọ̀ láti sọ, mọ̀dẹ̀ ní ìbéèrè, ẹjọ́ tó lọ.
Mo kí gbogbo lé o, mo kí bàbá ètò láyé, mummy of Kufa, mo kí gbogbo yẹ kó ètò látàárọ̀. Ẹ bá jẹ́ wá fún size ẹ, bá má jẹ́ ó bọ́lẹ̀. Obìnrin bíi tèmi ni wọ́n ń já wọn bẹ́yẹn, àbá ti rán ọmọ náà là rán síná, ẹ bá ti wá jẹ́ fún lọ́rọ̀.
Mo ti padà wá, mo fẹ́ kó fún mi lọ́rọ̀, mo ti padà wá.
Ms baba
Ìwé ló gbọ́dọ̀ kọ́ wa bá a ṣe máa, ìwé ló máa kọ́ wa lẹ́kọ̀ọ́ lé.
Mo ti Mo ti padà wá, mo fẹ́ gbọ́rọ̀ yẹn.
Madam.
Ṣé ìwé ló máa kọ́ wa lẹ́kọ̀ọ́ lé?
Yes ma.
Ìwé ló máa kọ́ wa lẹ́kọ̀ọ́ lé.
Ẹ jọ̀ọ́, ẹ hold on. Ètò láyé.
Okay.
Ètò láyé.
Tí mo ti mú ìtàsẹ́.
No, mi ò fẹ́ kẹ́ mute. Áyàwó lẹ́ka fún wọn?
434 náà ni umu.
Ṣé níbi tí Allah ti ní kọ́ máa kó ìgbájú ìgbámú fún wa?
Ẹ jọ̀ọ́, níbo náà òun ni màá ti lọ ka títí yín pé kọ́ máa nà ìyàwó?
Kọ́ máa
Tí yóò bá ti sọ pé kọ́ máa nà ìyàwó, ayé òun màá ti lọ kà á jàre?
Oh.
Inú chapter wo màá ti lọ kà á?
Ṣe Yorùbá eléyìí ìṣọmọ ọ̀ràn yìí.
Màmá mi, ẹ bàbá ètò láyé.
Ọmọ
Ìjà ni, violence ní gbogbo kan tẹ̀ ṣe kò necessary.
Ètò láyé, ẹ ní sùúrù ẹ, màmá, ẹ chill. Ẹ ní pé níbo ni ẹ ti fẹ́ ka ìwé tó máa sọ fún wa wípé kọ́ máa pé ká má máa nara wa, àbí? Màmá mi, ẹ ò mute. Alájà, ẹ ò mute, ẹ jọ̀ọ́. Alájà, ẹ bá mi unmute ìyá yẹ ẹ.
Mo ti ọ̀hún tẹ̀.
Ok, ẹ bèrè ń sìn wípé níbo ni àwa Yorùbá, pé ìwé wo la ti ń ka pé ká má nara wa?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé mummy yín, ṣé daddy yín máa ń na mummy tí yín ni?
Kò possible because my mom is very submissive. Obìnrin ni wọ́n kí lọ fi wà ní ọkọ
Hold on. Ẹni ìbéèrè, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé mo wípé ẹni sùúrù, ẹ chill, ẹ chill.
Ẹgbẹ́ mi kúrò lé ọkọ, èmi ò dẹ̀ kúrò lé ọkọ.
Question ni mo béèrè. Ṣé mo wípé ẹni pé ìwé wo, ok, daddy yín tí ò kì í na mummy yín yẹn, ìwé wo ni daddy yín kà wípé kí daddy yín má máa na mummy yín?
Islam náà ló ń ṣe.
Ẹ fún mi níbi tí Islam ti sọ pé kí daddy yín má na mummy yín. Ẹ fún mi ní evidence nínú Quran hadith.
Ẹ tí understand. Ó sọ pé tóbìnrin bá
Ẹ fún mi, no, mi ò máa gbé jáde. Ẹ fún ìyẹn kan fún mi ládìt.
Ẹ̀yin fúnra yín lẹ kà ó. Ẹ̀yin fúnra yín lẹ gbé wá fúnra yín.
Ẹ̀yin kan fún mi ládìt, máa gbé síta, gbogbo wájọ máa kà ń sìn níbi tí wọ́n ti sọ wípé ẹ̀yin ọkùnrin o, ẹ gbọ́dọ̀ máa na ìyàwó yín o. Èmi á wá fún yín lẹ́rìí mẹ́ta níbi tí Rọ̀ṣúlù láì tó ti pa àwọn ọkùnrin láṣẹ kán máa lù yín bí ẹni lu bàrà. Ẹ̀yin ẹ fún mi lẹ́rìí tí yín náà ká gbé síta káka. Ẹ fún mi lẹ́rìí ibi tí Allah ti pàṣẹ fáwọn ọkùnrin pé kí wọ́n má máa na ìyàwó wọn. Ẹ gbé wá nínú Quran bí hadith ká gbé síta.
Ẹni sùúrù, èmi náà wọ́n fẹ́ béèrè question kan Èmi náà bá yín jà.
Mi bá yín jà, màmá mi, tí yín ni mò ń ṣe ọkùnrin ni èmi àti yín.
Wàhálà mi bá yín jà, ẹni sùúrù, ẹ ká jọ understand ara wa. Ibi tóbi tí ó ti wà nínú àsọtẹ́lẹ̀ tánàbí mọ̀ sọ pé tóbi wa ti wà submissive o, ẹnu níjọ́ kẹ́yìn náà bá mi síta.
Bàbá mi, màá gbé èmi promise yín, ajé máa gbé síta. Ẹ̀yin ẹ kọ́kọ́ fún èmi ní àyà.
Bóyá. Ẹ̀yin lẹ ti gbé wá already. Mo ti ní gbogbo tẹ̀sí kó máa
Ẹni sùúrù, mo bí yín question. Ẹ chill, mi láìkẹ́ má ṣe bẹ́ẹ̀ yẹn. Mo bí yín question.
Alright.
Mo ní ṣé daddy yín, ṣé wọ́n máa ń na mummy yín?
Mo dẹ̀ ní no.
Ẹ dẹ̀ sọ pé rárá. Ẹ ní sùúrù, ìyá mi. Ẹ dẹ̀ sọ wípé rárá, wípé daddy yín ò kì í na mummy yín. Mo wá bí yín léèrè pé nínú ìwé wo ni daddy yín ti kà? Ẹ dẹ̀ nínú àlùkùrán náà, nínú Islam náà ni. Mo dẹ̀ sọ fún yín pé ok, ẹ̀yin ẹ̀ kàn wá fún èmi ní ẹ̀rí báyìí wípé o, inú àyà báyìí, Kúrán báyìí, hadith báyìí, Allah pa àwọn ọkùnrin láṣẹ wípé ẹ̀yin ọkùnrin mùsùlùmí òdodo, ẹ má ṣe gbé ọwọ́ yín sókè láti na àwọn ìyàwó yín nítorí wípé kò dáa. Ẹ̀yin ẹ fún mi ní àyà yẹn, màá wá fún yín ní àyà tó sọ wípé ẹ máa na àwọn ìyàwó yín tí wọ́n bá misbehave. Ẹ̀yin ẹ fẹ́ mi bẹ́ẹ̀, èmi á wá mú tèmi jáde, ẹ̀yin ẹ kọ́ mú tiyín jáde. Ẹ ṣeun, màmá mi.
Ẹ tí understand mi báyìí.
Mo gbọ́ tí mo lè yé yín.
Àyà tí Mummy kíní kan gbé wálẹ̀ kan yẹn láti bá mi dá àyà yẹn padà wá.
Ẹ máa rí tó ti nà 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 obìnrin bẹ́ẹ̀. Àmọ́ ẹ bá mi gbé wá sí pé obìnrin bá ti wà submissive, kọkùnrin máa nà án sẹ́. Òun mo fẹ́ kọ́kọ́ rí náà kí tó lè mọ nǹkan tí mo fi sọ ní pé bàbá mi ò kánú àlùkùránì lóòótọ́.
So ẹ jọ̀ọ́, ẹ má bínú, tó bá jẹ́ ọkọ ló ṣe aya, kí ni Allah ní ká ṣe as women? A máa compare yẹn náà.
Yeah, mama, yeah, mo ṣe rò pé ìyá mi mo kí mo rò pé ti sùn.
Ẹ má bínú, ẹ já take it easy now.
It's okay.
Because ẹ ń sọ bẹ́ẹ̀ ni pé tóbìnrin bá ti wà submissive, ṣé mọ̀ pé ọkọ náà nínú Islam ó ní kí ló ń pè, duties tóun náà láti fulfil. Ṣé get?
Yes. Yeah.
Now, if he's not fulfilling that duty and he's not being submissive to the duties that Allah has given him as a man over his woman, right? So kí ni Allah ní káwọn obìnrin ṣe tó bá jẹ́ ti tọkọ?
Tí nǹkan bá yẹ pé obìnrin nǹkan ẹlòmíì wọ́n ti pé Ọlọ́run kọ ìyàwó láti ìkọ́lé ọ̀run wá sí ìkọ́lé ayé. Ṣe ti understand? Ẹni òun náà mo fẹ́ òun náà mo fẹ́ da yín lò.
Question tí mo bí ń kọ́ nìyẹn, ẹ jọ̀ọ́, question tí mo bí ń kọ́ nìyẹn.
Mo fẹ́ da yín lò question yín ni. Tó kẹ́ ni divorce wà, ó wà ó rinlẹ̀ nínú Islam. Táyà ò bá ti lè gba nǹkan tó ń ṣe fún ẹ mọ́, ọkọ yẹn kó get out.
Ṣé why can't the husband also divorce? Why must he beat her? Ẹ mọ̀ pé tí agree to the beating. Ẹ̀yin tún fẹnu yín sọ pé àti kò bá wá submissive. So nínú case tọkọ, why can't ọkọ náà divorce? Ẹ jọ̀ọ́, ṣé mo lè gbé, ṣé ní Quran yín lẹ́gbẹ̀ẹ́ yín? Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mo ń bọ̀, ẹ gbà gbà.
Ẹ ní the Quran, ẹ ní the Quran, ẹ jọ̀ọ́. Mo fẹ́ kẹ́ ká àyà kan síta.
Okay.
Nínú Quran and Surah An-Nisa, Quran chapter 4, ayah number 30, sorry, ayah number 128. Quran 4, 128.
Ìmọ̀ bóyá last one, bóyá ẹ gbọ́ last part yẹn. Wọ́n ní pé Allah kádàrá àyà.
Ah! No woman in their correct mind will accept this for themselves. Could make sense.
Màmá mi kọ́ ṣe lọ fi orú ẹyin báyìí ṣe woman affair. Ẹ àṣàgbákò nìyẹn.
Eh, we are finished.
Àgbákò nìyẹn.
Feminist movement.
Yes ma. Níbo lẹ́ni kí n kà mà?
Quran chapter 4, ayah 128.
All right.
Ẹ bá wa kà síta, ẹ jọ̀ọ́ mà. Kò gùn díẹ̀ náà ni. Ẹ ti mute, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo ilé gbọ́.
Òun náà mo fẹ́ gbé síta, mò ń bọ̀.
Okay, no wahala. Quran chapter 4, verse 128. Because
Aláwa ìfín sọ nìyẹn o. Ẹlòmíín rò pé gbogbo ẹ̀kọ́ tá a ní nílẹ̀ Yorùbá pé ẹ̀sìn ló kọ́ wa ni. Yorùbá wọ́n ń pe kinní kan ní ẹ̀kọ́ ilé. Ẹ̀kọ́ ilé, Islam ò fọwọ́ sí ẹ̀kọ́ ilé náà. Àwọn bàbá wa máa ń tọ́ obìnrin tó rán mọ̀ pé obìnrin ló ní ilé, obìnrin ló máa tọ́ ọmọ. Obìnrin ní ilé ẹ̀kọ́ àkọ́kọ́ fọ́mọ. Obìnrin ní ilé ẹ̀kọ́ àkọ́kọ́ fọ́mọ. Ẹni tó bá lẹ́kọ̀ọ́ ilé a máa fọwọ́ sí i pé kí wọ́n máa nà òun. Tí ìyá yìí bá ní ọmọ ọkùnrin lójú ẹ̀, lójú ẹ̀ gangan báyìí lọmọ ẹ̀ ọkùnrin ṣe máa máa nà ìyàwó ẹ̀. Ó máa sọ pé ìyàwó ẹ̀ yẹn rude ni. Ó máa níyàwó ẹ̀ yẹn rude ni, pé ìyàwó yẹn ni ò wà submissive.
Àwọn ìyàwó tó wà ń ta náà gbádùn. Ṣé bí ìyá kan bí wọ́n bá lù mí lójú ìyá kan tó àti
Ẹ dákun, irú advice wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú, irú advice
àwọn ìyàwó ìta gan sí yóò gbádùn.
Yes ma.
wo leléyìí fẹ́ fún ọmọ ẹ̀ ọkùnrin?
Onísùúrù lélẹ̀ ìfẹ́ fún ọmọ ẹ̀rọ ọkùnrin.
Ṣé ẹ ti dé verse tí wọ́n ẹ ti ṣe dé verse
Ẹni sùúrù Bí yóò bá kọ́ yín náà, bí yóò bá kọ́ yín bẹ́ẹ̀ máa ń lápọ̀nlé fóbìnrin. Wọ́n ti sọ̀rọ̀ bí díẹ̀ lápọ̀nlé fóbìnrin báyìí.
Ìyá cute Ìyá cut ṣé ẹ ti dé verse tán sọ fún yín?
Mo ti rí, mo ti rí.
Alright, ẹ go ahead pẹ̀lú wọn báyìí.
Alright.
Bá wa kà síta, ẹ jọ̀ọ́.
And if a woman fear quickly or desertion on her husband part, there is no sin on them both if they make thing of peace between themselves. And making peace is better. And human inner self are swept by greed. But if you do good and keep away from evil, verily Allah is ever well acquainted with what you do.
So you can see the difference in prescription when it comes to men and
Ṣé wọ́n understand? Mami of craft, hold on. Ìyá mi, ṣé ẹ understand the tẹ́ka?
Ẹ tún ẹ jẹ́ ń gbé sórí screen.
Bẹ́ẹ̀ni mà.
Ó yẹ yín, ok, ẹ bá wa tu ní Yorùbá tó bá yẹ yín dáadáa.
Okay. Ṣé wà pẹ̀lú mi?
We are with you, ma. You can go ahead, màmá mi, ẹ bá wa tu ní Yorùbá so that I lè understand. A wà pẹ̀lú yín. Ẹ ò mú tìmà.
Ẹ jọ̀ọ́ mà, mò ń bọ̀, mo fẹ́ tọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
All right, all right, all right.
Pàtó ẹ mọ́ra gan láti.
No, that's okay, lọ́tọ̀.
Ẹni tó yẹ kó farabalẹ̀ Àṣé ẹni tí à ń bá sọ̀rọ̀ gan kò ọmọ eke gbọ́ tó yẹ kó farabalẹ̀. Ẹ wá gbé Kùránì yẹn bíi pé òun ló kọ́ wa ní gbogbo nǹkan. Ẹ wá gbé Kùránì yẹn sórí àṣọmọ kékeré ni tí ò kò ìlọlé ọkọ gan.
Ẹ̀rín daddy mi, ẹ káàárọ̀ sà. Ṣé ẹ rí Quran tí wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀ yìí?
Ẹ ṣe ó dọ̀ ọlọ́mà tí ẹ ṣe ó dọ̀.
Yes sir.
Ṣé o ti dé?
Mò ń lo account mi, mo ti dé. Onítèmi èmi ọmọ kékeré lèmi.
No.
Kò tí ì wọlé ọkọ. Ọmọ tó ka tó ka Ní ẹni sùúrù tó ka kinní fún yín, mi kì í ṣe kinní pé ó ká wọn mi lára tó ó fẹ́ lè wọ lùbí.
Court ẹ̀yin kọ́ ni wọ́n bá wí, ẹ̀yin kọ́ ni wọ́n bá wí. Ẹ̀yin kọ́.
Màmá mi, ẹ lè ṣe mọ̀ pé gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń sọ sí. Ẹ̀yin náà lẹ sọ pé ká wá sọ mí sí fún sí. Èmi ti fẹ́ máa kẹ́kọ̀ọ́ irú èmi sì báyìí, voice mi máa ń le, mi ò mú lé gan. Èmi tún ti kẹ́kọ̀ọ́ lára yín báyìí. Ẹni pé ó da káwọ obìnrin ká máa wà submissive. Ṣé ti rí pé bàbá wa ló ń sọ̀rọ̀, ẹ ṣe rọra fi wọ́n lẹ̀. Ṣé báwa ẹ rí pé àwọn obìnrin là ń bá yín sọ̀rọ̀, àdẹ rude sí. Ẹ rí pé mò ń pè yín màmá mi, mò ń pọ́n yín lé.
Kódà ó ń dùn mí tọkùnrin ló wá root sóbì obìnrin ẹgbẹ́ bẹ́ẹ̀ ẹgbẹ́ yìí ló ṣe kọ́kọ́ sọ̀rọ̀ bí kẹfẹ́ bá mi jẹ́ tí understand.
Ẹ ìgbà tí mo wá rí pé yín ẹ mọ rí ṣé ẹ ní sùúrù, mo fẹ́ bá yín jà tẹ́lẹ̀.
Padà bá mi sọ̀rọ̀ nǹkan
Nígbà tí mo wá rí pé ẹ ti ṣọmọlúàbí, mo wá wò pé kò nílò kí mo bá yín jà. Ká ní pé yín náà gbé wá ń gbígbóná ni, àwa wà ń bí báyìí, a ní wèrè, a dẹ̀ ní tútù. Bẹ́ẹ̀ bá ṣe gbé wá lẹ ṣe máa gbà á.
No.
Tẹ́ bá ẹ rí pé ẹ gbé wá ń sùúrù sí i, àwa náà fún yín sùúrù.
No, èmi ò lè
Ẹ ṣe màmá mi.
Ẹni pé ẹni no, kò sẹ́ni tí ò bugi jẹ́ lé wọn, oníkálukú ló kàn fi sábẹ́ aṣọ.
Ẹ̀hẹ̀, bó ṣe rí, bó ṣe rí ni. Ó yẹ wá bá wa ká àyà yẹn mà. Ẹ ṣeun màmá mi, ẹ ṣe ká kúrò lórí ẹ fi àwọn bàbá wa lẹ̀.
Ẹ jẹ́ ń tún kà Ẹ jẹ́ ń tún kà fún gbogbo ilé.
Ẹ kà á no, ẹ hold on, Allah's wife, let her read am.
Wọ́n ti kà á lẹ́ẹ̀kan.
Ẹ jẹ́ kán tu, let her explain, please.
Ẹ kí mo like ẹjọ́ ẹ bá mi máa ṣe program ìlọ ẹjọ́ mú wà pẹ̀lú yín.
All right, ẹ yá, ẹ kà kí n tu ìyá mi.
Mo ti kà á.
No, ẹ̀yin kọ́, no, ìyá wa ni mò ń bá wí. Ìyá ńlá wa ni mò ń bá wí, ìyá ńlá wa Aisha.
Ok, etí yìí lásán, ancestor ní yín lọ tó.
Ẹ bọra ní mí, ẹ má worry, ìyá ńlá wa.
Wọ́n ń bọ̀.
Ó dàbí pọ́n ní 1 second sẹ́ni kẹfà one second.
Ok.
Ẹ dẹ̀ lè bá wọn ká ancestors.
Ẹ jẹ́ kí n kà á.
Ṣé ẹ máa tu tí n bá kà?
Ẹ jẹ́ kí n kà á.
Délékè wọn làwọn máa kà ó yà ń gbọ́ ìtàn.
If a woman fear indifference.
Ẹ máa kà ní Adeleke mọ̀ tú dáadáa. If a woman fear indifference or neglect from her husband.
Okay, I'm ready. I'm ready. I'm ready. Sorry. Okay. Now, so this is Quran chapter 4, ayah 128. Oni, if a woman fears indifference or neglect from her husband,
Wọ́n ní tí ọkùnrin bá rí wípé ìwà tọkọ mi ń wù sí mi Sorry, tí obìnrin bá rí wípé ọkọ mi ti change sí mi, kò ń ṣe báyìí tẹ́lẹ̀, àbí tó bá rí wípé ó kò ta sóhun, bàbá lágbájá ẹ káàbọ̀, kò dáhùn, daddy lágbájá kí ló ṣẹlẹ̀, ó gbóúnjẹ sórí table, kò jẹ́, ọ wá sọ wípé ìyá wa ìjẹ̀wé lọ.
Obìnrin, obìnrin. There is no blame on either of them.
Ṣé wá gbọ́ o, wọ́n Allah tó dá ayé àtọ̀run wá sọ wípé kò á gbọ́dọ̀ dá anybody lẹ́jọ́ nínú àwọn méjèèjì. Ẹ má gbàgbé, ọkọ ló bẹ̀rẹ̀ sí ní ṣe gbọ́nkú gbọ́nkú o, ìyàwó dẹ̀ try láti béèrè, ṣùgbọ́n Allah gẹ́gẹ́ bí onídàájọ́ òdodo, ó ní pé kò sí, a gbọ́dọ̀ dá àwọn méjèèjì lẹ́jọ́.
If they seek fair settlement.
Wọ́n ní tí ọkọ àti ọba wò pé òkè ìyá bàbá ti bínú tán, bóyá wọ́n gbé wá orí wọn jẹun sórí wọn láàrin ọjọ́ 3, wọ́n ṣe gbọ́nkú gbọ́nkú, tó wá ti di pé orí wọn ti wá wálẹ̀, òkè ọba ìyá alágbájá, orí mi ti wálẹ̀, ọjà parí ìjà o.
Ancestors, ẹ máa ní láti too straight because ó ń confuse me. Wallahi, please, please. Ẹ kàn bá mi too straight, straight, abeg.
Sorry.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, people are wà nísìn. Okay, ẹ já tún kà, ẹ já kọ̀ too straight. Okay.
Okay.
If a woman fears indifference or neglect from her husband,
Ìyá tí obìnrin bá rí àyípadà lára ọkọ ẹ̀, tó dẹ̀ tún rí i pé ó ń kàn sílẹ̀, kò bóun ṣe bó ṣe yẹ kó ṣe,
there is no blame on either of them.
Ẹ gbọ́dọ̀ kò sí pé bóyá à ń sọ pé lágbájá ló jẹ̀bi àbí tàmẹ̀dù ló jẹ̀bi.
If they seek fair settlement, which is best.
Tó bá wá wò pé tó bá wò pé káwọn méjèèjì parí ìjà ò, pé kò sí anything mọ́, kó tó bá wù wọ́n.
Humans are ever inclined to selfishness.
Wọ́n láwọn àwa èèyàn ńgbà míì a máa ń wà a máa ń mọ tara wa nìkan.
But if you're gracious and mindful of Allah,
Tó ní tó bá wá dá o, tó dẹ̀ ń gbọ́ tààlà, tó jẹ́ tààlà ló gbé ló ń ṣe jù.
He is all aware of what you do.
Wọ́n ní gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe pátápátá, òun ló yé àlá.
So when it comes to the men, Allah ti fún wọn ní excuse tó máa lò. Ó ní humans are inclined to selfishness, but ó gbàgbé pé ní 434 àwọn obìnrin humans náà ni wọ́n, but ó ní kí ọkọ wọn náà wọn. I don't know, kò seem fair to me, kò seem right.
Ẹ jẹ́ ká gbọ́ opinion màmá wa.
Bóyá kẹ́ bá mi bí léèrè kó sọ
So yeah.
Ẹni sùúrù.
Ètò láyé ẹjọ́, ẹní sùúrù.
àǹfààní kan tóbìnrin nínú Islam.
Ètò láyé ẹjọ́, ẹní sùúrù. Ètò láyé ẹjọ́ ẹjọ́.
Ètò láyé lásán ló bẹ̀ mí o. Yes sir.
Màmá mi, kí ni opinion yín lórí
Obìnrin ni mo bímọ, obìnrin ni ara ń kan mí. Mi ọmọbìnrin tèmi ò gbọ́dọ̀ jìyà kánbì kan tí mi nà yẹ tí mi tí mo tọ́jú yẹ ọkùnrin ká wá fẹ́ ọmọ mi.
Ta ló ń ta ló ń fọ́ bí mọ́ wọn lórí bíbá yìí náà? Wọn ò dárúkọ pé kọ́ fọ́ gbóngbó mọ́ lórí àbí kọ́ fọ́ ọmọ lẹ́sẹ̀ lórí.
Màmá mi á ní kẹ màmá mi tí yín là ń ṣe.
Yes ma, yes ma, ẹ má bínú mọ́ mi.
Ẹjọ́, ẹ bá wa kí ni It's okay ma.
Ẹ má bínú, grandma.
Kí ni opinion yín lórí àyà yẹn ma? Kí lẹ fẹ́ sọ sí? Ṣé ẹ rò pé àyà Allah wà bias?
No.
Ok, kí ẹ sọ opinion yín.
Ó bí ọ ṣe fi kọ́ àwa nínú Islam, ẹ ti understand.
No, bó ṣe fi kọ́ yín kọ́ ń tàkà yẹn ní kẹ́ ẹ tú.
Ẹni sùúrù. Òun ní kò wá àkẹ́bọ̀ òun lẹ tú èyí fún ayé
Ẹ òun ní kẹ́ ẹ sọ sí, kò ṣe bó ṣe fi kọ́ yín. Ẹ sọ sáyà yẹn bẹ́ẹ̀ ṣe understand àyà yẹn sí, ẹ ṣàlàyé ẹ̀ fún wa.
Tí bẹ́ẹ̀ ṣé nǹkan tẹ ẹni kí n lọ síbi àyà yẹn kí n lọ kà bí nǹkan tẹ ẹni kí n kà gan sef, mo kò rò pé ẹ Ọlọ́run sọ nípa pé tóbìnrin bá fi lè ṣe ọkùnrin, kí ọkùnrin tà láti kọ́ mọ̀ pé as in obìnrin lobìnrin á máa jẹ́ nǹkan tí mo rí sí nìyẹn. So bí ọkùnrin bí obìnrin lè obìnrin bí ọkùnrin, nǹkan tẹ́ ẹ gbé jáde fún mi yóò gbé proof ẹ wá. Mo bá nǹkan tó fẹ́ lọ gbé jáde fún mi gangan ni pé kí n lọ rí proof pé ayé ọkọbìnrin yẹn kó lọ bí ọkọ ẹ̀ ni o, àbí yẹ kọkùnrin yẹn kó lọ bẹ ìyàwó ẹ̀ ni o. Mo mọ̀ bí àkọ́tẹ́ fẹ́ gbé jáde ni kò sóní nǹkan tájọ́ ń fàbọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́ fi ní kí n lọ gbé kúrà mi wá. So bí tẹ́ wá dórí ẹ̀ sí sí mi ò rẹ́ni tó bẹ̀rẹ̀ àwọn ilé
Ẹ màmá mi, màmá mi cut, màmá mi cut. Ẹ jẹ́ kí n ṣàlàyé kinní fún yín kó yé yín. Allah sọ wípé tí àwọn ọkọ wa tí wọ́n bá funra sí wa wípé a wo àwọn ìwà kan tí ò tẹ́ wọn lọ́rùn, wọ́n ní kán kọ ibùsùn wa, ibùn tó kó bá ń wùwà dó, wọn ò gbúdọ̀ kó okó fún wa, wọn ò gbúdọ̀ ta sí wa. Tó bá tún rí wa, wọ́n lè pè wá, wọ́n fúnra ni o, kò ṣe pé àti wùwà yẹn o, wọ́n sì fúnra lásán ni o. Tó bá wá pè wá jókòó wípé à lágbájá, má ṣe báyìí mọ́ sí náà, tí wọn ò rí yàtọ̀ láàrin wa, Allah pa àwọn ọkọ wa láṣẹ kán kó ìgbájú ìgbámú, kán nà wá bó bá ṣe tẹ́ wọn lọ́rùn.
Kẹ́ríkẹ́rí.
Now ó wá dórí tọkùnrin, ọkọ mi náà ń ṣe èmi eléyìí ní ìsìn báyìí, èmi rí ìyẹn mọ̀ pé yẹn ò fúnra ni eléyìí sìn. Mo rí i pé tí ó bá dé láti ibi iṣẹ́, tí n bá kí kò dáhùn, mo dáná fún kò jẹ́, kò dẹ̀ sọ ohun tí mo ṣe fún, ó dẹ̀ treat mi badly, kò wá sùn sórí bed pẹ̀lú mi. Now aya ọba Allah wá fẹ́ dájọ́, Allah wá sọ wípé nínú àwọn méjèèjì kò sẹ́ni tó jẹ̀bi, kákan parí ẹ̀ láàrin ara wa. Bọ̀ nígbà tó dórí tọkùnrin, ó ní kó nà mí. Right wo lèmi ní tèmi ò lè na ọkùnrin? Sis tóun náà ṣẹ̀ mí, kí ló dé tá yẹ ká tẹ́gẹ́dẹ́ tá Allah ò mú ànádá ìjọ wa tó fi sọ wípé kóun nà mí tó bá jẹ́ òun ló fúnra bọ̀, tó bá jẹ́ mi ni mo ṣe nǹkan mi ì ní, òun ló ṣe nǹkan, òun ò ní right láti ṣe nǹkan kan fún mi. Mo ń gbọ́ yín.
Yes ma, yes ma.
Yà, mo ń bi yín pé ṣé ìdájọ́ yẹn dà, ṣó wà fair?
Ẹ ìdájọ́ yẹn ẹ ti bí mo ti dáyé lọ, mo níbẹ̀ ni mà.
Ó wà fair?
Ẹ
Ìdájọ́ tá a láṣẹ yẹn wà fair?
wọ́n níbi tí ẹ ti kọ́kọ́ kà mí ò rí tó ti ní kọ́ pé
Ẹ jẹ́ kí á tẹ̀síwájú, wọ́n ti sọ pé wà
ẹ̀ẹ́dẹ̀ ní bí kẹ́ríkẹ́rí báròdé, ṣe ti understand? Yes ma, yes ma.
Nǹkan tẹ́ sọ
Ìjọ ṣé nílẹ̀ Yorùbá ṣé ẹ̀tọ́ obìnrin náà Obìnrin wà.
Ṣé ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ Yorùbá tẹ̀ ń lọ yìí, ṣé ẹ mọ̀ pé mo béèrè ẹni sùúrù. Ṣé ẹ mọ̀ pé nínú Yorùbá tẹ̀ ń lọ yìí, mo béèrè evidence fún yín, mo bi yín léèrè pé ẹ̀yin ẹ fún èmi ní àyà kan nínú Àlùkùránì.
Advocate.
Sir.
Wọ́n ti sọ pé ọ̀rọ̀ yìí wà fair. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká move forward, ẹ jọ̀ọ́. So mummy of Kufar, ṣẹ̀ṣì ní nǹkan tẹ́ fẹ́ bá wọn sọ?
Ọ̀nímọ̀ ìjọ.
Na inú ń bí mi sọ mi ìfẹ́ sọ̀rọ̀ ni.
Ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, one minute, bàbá mi, ẹ jọ̀ọ́, one minute. Ẹ̀yin obìnrin, mo bẹ̀ yín, obìnrin ni mí o, mo mọ bí lúlù ṣe rí lára o. Kẹ́ ẹ tó lọlé ọkọ ẹ, àwọn ìyá ọkọ olórí burúkú kan wà ń ta o, àwọn ẹ̀gbọ́n ọkọ olórí burúkú kan wà, àwọn àbúrò ọkọ olórí burúkú kan wà. Ẹ wọlé kẹ́ ẹ tó wọ̀ o. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń gbọ́ mi, bí rẹ́lẹ̀ bá jẹ́ mọ́ sister yín lọ yín, ṣẹ́ mọ́ tó máa ṣẹlẹ̀ sí yín? Àbí tó bá jẹ́ mọ́ dá yín lọ yín, ṣẹ́ mọ́ tó máa ṣẹlẹ̀ sí yín?
Ọkọ ẹ má Ọkùnrin náà má lọ fẹ́yàwó ṣì tí wọ́n
Ẹ jọ̀ọ́ o, ẹ wà very
Ẹ drop ọmọ yìí, ọmọ kékeré ni, ẹ drop ẹ.
Àsọtẹ́lẹ̀ o, ọmọ eke.
Àwa tá sọ̀rọ̀ pọ̀, mo kí.
Mo lè, ẹ jọ̀ọ́, ṣé mo lè lọ sí child marriage pẹ̀lú wọn?
Ẹ dákẹ́, drop wọn, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù, wọ́n ti.
Yeah, go ahead. Let's try her. Let's hear her opinion. Yeah.
Èyí lọ sínú Quran, Tí bá lọ sínú Yorùbá, ẹ fẹ́ gbọ́ why? Why?
Ẹ Drop rẹ̀ sẹ́, ẹ jọ náà, ẹ bá drop ẹ jọ, ó tún máa kókò kúkò láwùsá sáwọn.
Ẹ máa drop mi náà ni, torí pé èké tó tọrọ Kúrò hákọ̀ wọn ló ká náà múra sọ òdodo, bó ṣe lè òdodo yẹ kó korò tó ẹ sọ.
Mummy of Kufar, ẹ go ahead.
Tó dodo ló eléyìí sọ fáwọn pé òun sòdodo, pé òun faramọ́.
Ẹ lọ sínú Quran. Ẹ lọ sínú Quran bó ẹ fẹ́ kí èèyàn sọ̀rọ̀ nípa Yorùbá yín, èyí náà.
Ẹ jọ, moderator, ẹ jọ, mo bẹ̀bẹ̀ ni, ẹ fún mi ní one minute, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, kán tó gbé Quran dé. Ẹ jọ, ẹ òdodo wo ni eléyìí fẹ́ máa bá wa sọ ń bí pé o fọwọ́ sí kán máa na obìnrin?
Ò ní láti mú tìmí tá fẹ́
Ní ìbẹ́ sọ̀rọ̀ jọ, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ìwọ ń sọ pé òdodo olóòlódodo lẹ́nu, ó dẹ̀ ń lóun fara mọ́ kí wọ́n máa na obìnrin.
Ẹ bó jẹ́ pé ò fẹ́ lọ sí, jẹ́ kí n lọ sí ìdí ẹ ti Yorùbá.
Ìdí kí ni kí ló sọ?
Wọ́n jẹ́ pé Quran nìkan ló
Eléyìí ò ní moral, kò wà morality. Eléyìí ò lè ń tèmi sọ fún wa ni pé ṣé eléyìí wọn ò ṣe máa nà wọn ni wọn ṣe ó dàbí pé bọ́ọ̀ máa ń nà wọn lọ́dọ̀ wọn nìyẹn.
Ọ̀nà mi rí.
Normal thing ni.
Ó gbọ́ mi.
Ó lè já àṣà ìdílé wọn, àṣà ìdílé Fúlàní. Máa gbọ́, àṣà ìdílé Fúlàní ni ká na obìnrin. Oyè ẹ fi wúlẹ̀, eléyìí ò lè kò sí tẹ́ ẹ lè sọ fún un. Nílé wọn, wọ́n máa ń na obìnrin ni.
Bastard ẹ̀ tó máa fi ọwọ́ kàn mí, ìyá aláìjà ẹ̀, Ọlọ́run ò tí ì dá.
Oyè. Ẹ gbé child marriage wá, ẹ tún gbọ́n tó máa sọ.
Ẹ jọ.
Ẹ jẹ́ ká hold on.
Sọ̀rọ̀.
Ẹ hold on, ìyá wa, ẹ hold on.
All right.
Ẹ̀yin náà, ẹ hold on. So wọ́n láwọn ṣì ní ìbéèrè kan táwọn tó ṣùkú táwọn fẹ́ bi yín léèrè. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká interject tẹ́ bá ti ń béèrè ìbéèrè yẹn lọ́wọ́ wọn, regardless bá bá ṣe feel. Ẹ jọ̀ọ́.
Mama Shelley, baba káyà yìí.
Ẹ jọ̀ọ́, níbo ló wà ní Quran? Kò sí orí fóònù yẹn, mi ò lè ká àfi kó jẹ́ bá jẹ́ inú Quran. Òun tóbi, but ní fóònù yìí, ah, it's out of it.
Quran 65:4.
Okay, ọ̀yá wọn.
A fẹ́ káwọn yẹn wá mọ̀ nípa Islam òun gangan náà nìyẹn. So bí Islam bó ṣe shape àwọn ìrònú àwọn èèyàn wa, and that is nǹkan tá a fẹ́ yé kí wọ́n mọ̀. So àwọn èèyàn náà dẹ̀ dey understand everything bí wọ́n ṣe ń gbọ́. So ẹ continue tẹ́ bá ti débi bẹ̀.
Yes, sir. Hello. Ah, Quran 65 chapter 4.
Yep.
And those of your woman as have passed the age of monthly courses, for them the idol prescribed period. If you have doubts about their period, is 3 months. And for those who have no courses, they are still immature for idol. Má tán sí mi lójú. Mi ò kò mọ̀ kí ni. Prescribed period is 3 months likewise, except in case of death. And for those who are pregnant, either they are divorced or their husband are dead, their either prescribed period is still the deliver their burden. And whosoever fear Allah and kept the duty to him, he will make his matter easy for him.
Okay.
Kà tán.
Kí lẹ understand nípa àyà yìí?
Wọ́n fẹ́ sọ̀rọ̀ ní ilé máa sọ topic tẹ nísìnyí, èmi kọ̀ ká mi ì lẹ́ni negative kìíní kankan bẹ́ẹ̀.
Child marriage.
Oh yes.
So èmi make a claim pé nínú Islam, ẹ lè fi ọmọ kékeré, ẹ dẹ̀ lè bá a sùn.
Okay. Ṣé níbi tí mo kà yìí?
Yeah, mo máa explain ẹ̀ fún yín. Now, chapter taka, kí ló ń pe chapter yẹn?
Ṣé talak?
Kí ló ń jẹ́ talak? Kí ló ń jẹ́ Surah al-Talaq?
The divorce I like.
Divorce aya. So automatically ẹ ti mọ̀ pé àwọn tó ti marry ló ń bá sọ̀rọ̀.
Yes.
Chapter of divorce. You need to be married to be divorced. Now, nínú àyà yìí, mo fẹ́ kẹ́ picture, kẹ́ imagine nínú ọkàn yín pé ìgbà tó wà ní Arabia ńgbà yẹn, wà ní nǹkan tó ń pè ní pregnancy test. Ṣé mọ̀ pé lẹ́ni àti ní pregnancy test, you can find out, some people find out even as early as possible, ṣe get? So nígbà yẹn wọn ò ní. So àyà yìí ó serve bí pregnancy test. So ó ní tẹ́ bá fẹ́ kọ ìyàwó yín lẹ̀, the idda simply means the waiting time àbí waiting period. Ṣe mọ̀ pé Allah mention 3 months nínú àyà yẹn? So àwọn category obìnrin tó sọ̀rọ̀ pa, eh?
Dídà yẹn ní period. Okay. Ẹ mo ń gbọ́ yín.
Àwọn category obìnrin tó sọ̀rọ̀ pa, ó pín wọn sí ẹ̀mẹ́ta. Ó ní those that are despair of menstruation, Translation tèmi sọ pé those that have gone past the age of menstruation, that will be considered as older women. Wọn ò ṣe nǹkan oṣù mọ́. So tẹ́ bá fẹ́ kọ irú obìnrin yẹn sílẹ̀, Allah ní pé òun náà ṣe máa dúró 3 months, because ó máa ń ṣẹlẹ̀ ńgbà míì tí ẹni tó ti ṣe menopause tí kò ṣe nǹkan oṣù mọ́, wọ́n sì lè lóyún, ó possible. So Allah ní pé tó bá ń kọ ìyàwó yín sílẹ̀, tí ìyàwó yín bá old, she's no longer doing menses past the age of menstruation. So only their iddah is 3 months. Ó wá ní those who have not menstruated as well. Ẹ̀ka translation yẹn, ẹ̀ka ibi second one yẹn fún mi, ẹ jọ̀ọ́. Nǹkan kan wà tẹ́ point out. There was one word tẹ́ lò.
Níbo ni mà?
Nǹkan tẹ́ ṣe kà síta, ẹ kà fún wa again. Ibi second, ibi tó ní their waiting period is 3 months. Ẹ kà láti bẹ̀ yẹn.
Okay. Okay. It's 3 months. Okay. And for those who have no causes, they are still immature.
Ẹ má kà lọ.
They are okay. They are either. It's 3 months.
Ẹ stop, ẹ stop.
Like
Ó ní ẹ stop, ẹ ní sùúrù mà, ibẹ̀ yẹn gangan ni a fẹ́. Ó ní ó ti kọ́kọ́ mention woman category one. Ó ní for those past the age of menstruation. Second one wá ní pé for those that have not menstruated, they are immature. Àwọn wo ló wà immature tí wọn ò tí ì ṣe nǹkan oṣù? And kí ló ń wá nínú chapter talaq, divorce? Ṣé dẹ̀ mọ̀ pé pregnancy test ní àyà yìí, which means pé wọ́n ti marry, wọ́n ti consummate marriage yẹn, wọ́n wá ń dúró tẹ́ bá fẹ́ kọ̀ wọ́n lẹ̀, because imagine tó bá move on tí wọ́n ò ní sùúrù, if she's pregnant, we're gonna have doubts on the paternity. Ṣé get? So now, only for those that have no causes, they are still immature. Mama, would you agree those are children, female children? A lè lọ sínú tafasir.
Ẹ mo ti gbà mo tẹ sọ yẹn, mo fẹ́ kẹ́ continue ní kí n fẹ́ sọ̀rọ̀. Mi fẹ́ interrupt yín ni.
Okay, now, why are immature children who have no period? Ṣẹ̀gbọ́n, ó ní for those that have not menstruated. Tẹ́ bá rí pé ìdá àwọn tó bá ti lóyún, Allah ní pé you will wait until they deliver the baby. So for example, but ẹ̀mí wish upon yín, but tọkọ yín bá fẹ́ kọ̀ yín sílẹ̀, let's say you are carrying a baby already, ẹ ti wà bóyá it's a 5, 6 months pregnant. Ìdá yín, waiting period ti tẹ̀yìn because ẹ lóyún, ẹ máa need láti bí ọmọ yẹn kẹ́ tó complete the final stage of the divorce. That's what Allah said. But Allah subhanahu wa ta'ala says, for women past the age of menstruation, àwọn tí wọ́n ṣe nǹkan oṣù mọ́, mo máa gbé tafsir yẹn wá síta so that àáka àdẹ́rìn nǹkan tí àwọn imam, àwọn Shafi, àwọn Maliki, àwọn gbogbo school of thought yẹn, because àwọn náà fọwọ́ sí pé yes, nínú Islam, ẹ lè fẹ́ ọmọdé, ẹ dẹ̀ lè bá sùn, because tí bá bí yín nísìn, kí ni age marriage nínú Islam? Ẹ lè fún mi ní specific age. So màá jẹ́ kẹ́ ẹ respond for now ká tó ka tafsir.
Okay.
Mo ní ẹ lè respond tẹ́ bá fẹ́, màá wá gbé tafsir síta, bí ṣé kí n gbé síta first?
Ṣẹ́ni ní ìgbà tí ayé ìgbà tí wọ́n kọ, ok, wọ́n máa ń sọ fáwọn ẹlòmíì pé ayé ìgbà tó fi kọ àwọn chapter kan àbí tó fi sọ̀rọ̀ nípa àwọn kinní kan tó ń ṣe láyé ìgbà yẹn nìyẹn. Ṣé ti understand?
No, mama, because nǹkan ẹ mọ̀ pé ẹ ní sùúrù, mama, ẹ jọ̀ọ́, ẹ má lo excuse yẹn, because ayé àtàkọ́kọ́ gbé wá, you agreed with beating women.
Wọ́n bá go against ẹ̀, àwọn tó bá sọ̀rọ̀ nípa ṣìnà, ẹni sùúrù mà.
Ẹ lè sọ pé nǹkan tó ń ṣe nígbà yẹn nìyẹn, because Islam is for all times.
Ẹni sùúrù mà, mi ti sọ pé mo disagree eléyìí náà. Mo ti sọ pé mo disagree eléyìí tí mo gbọ́ yìí náà.
Ok, ẹ má bínú, màá fún yín few minutes, màá fún yín 3 minutes, mi ní interrupt yẹn, ẹ má bínú.
Ọ̀rọ̀ ẹ̀ ṣe mà. Ṣẹ́rí ní ìdìsín Islam tèmi náà, a máa rí i pé wọ́n máa sọ fún ọmọ pé o ti ní bí ọ̀tí ẹ̀ṣẹ̀ ilẹ̀ Yorùbá mọ́ ọba àwọn Fúlàní ṣe ń ṣe pé o ti ní ọkọ, like ọmọ 8 years gan, 9 years, ó ti lọ́kọ, lágbájá báyìí ló fẹ́ fẹ́ o. Ṣé wà pẹ̀lú mi? So ọmọ tó ẹni tó tí wọ́n ti fi lọ́kọ yẹn kò túmọ̀ sí pé kó máa bá ara wọn sùn, àbó ti wà nílé ọtí ń bá ara wọn sùn, bó ó ti báwo máa yẹ put ẹ̀, ó ti ní like tó fi dàgbà gan, kò ní choice, ẹni tó máa fẹ́ náà nìyẹn. Wí tèmi ti lọ tẹ́tí interrupt mi lẹ́ẹ̀kan ni pé nígbà yẹn ó ṣe máa ṣe ó ní bá ṣe máa ṣe ní kinní kan ìwọ bùnmí ni. Tó bá yẹ pé nǹkan tó go against nígbà yẹn ni, wọ́n máa ti lé ànábì ló kó pa pé nítorí pé ó lọ fẹ́ child, ọmọ tí ò ṣe kinní ṣìnà lásán lọ́rùn ló kópa ní ṣẹ̀ríà Islam. So bó ṣe ń ṣe ń gbà yẹn, so ojú ti là, ayé ti di ọ̀la, ayé àlàjọ, ọmọ lọ sí school, ọmọ ṣe everything. Ó easy láti sọ pé ìfẹ́ kọ́ ọmọ mi tètè marry ní early age. Ṣe ti understand? Bó ṣe ń ṣe ń gbà yẹn, àwọn alìsùn náà gan tó jẹ́ sunatic gan, Wọn lè sọ pé kọ́mọ àwọn lọ marriage of 8 years mọ́. Ayé ti dayé ọ̀làjú, ayé yìí ti sure. Ṣe understand me?
Mama, are you living under a rock? Ṣé máa ń gbọ́ news? Ṣé ẹ gbọ́ Somalia last year tí wọ́n try láti increase the age of consent wọn sí 18? Táwọn sheik, táwọn imam wá tó jáde tó ké tó ní pé no, tó reverse the legislation yẹn less than 12 hours later. Ṣé ti rí Somalia? Ṣé ti rí Yemen? Ṣé ti rí northern part of Nigeria? Fistula everywhere with those kids. Ẹ̀ ń try láti justify a 54-year-old marrying a 6-year-old and consummating marriage with a 9-year-old.
Mo ti mọ̀ pé ibi tẹ́ ẹ lọ gangan nìyẹn.
What are you saying, ma'am?
Ẹ ní sùúrù mà.
Ẹ lọ́mọbìnrin nǹkan tẹ́ ẹ̀ ń sọ ó wà very worrying o because ẹ ti kọ́kọ́ defend the woman beating, ẹ tún wọ́n defend the child marriage.
Ẹ pé bẹ̀rẹ̀ ní Nǹkan tí ẹ kà, ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà. Mi Láíláí láíláí can't defend this láíláí. Eléyìí mi lè defend ẹ.
So can you condemn Muhammad for marrying a 6-year-old?
No, fẹ́ ṣe ń gbà ayé wọn nìyẹn sí ní time yẹn.
Nope, it's still allowed today, madam. Excuse me, Ejo, with all due respect, unless you can find me an ayah in the Quran, because èmi máa gbé òfin Sharia yín sórí screen now because ẹ ti gbé wa débẹ̀ nísìn.
Yes, ma'am. Yes, ma'am.
Yes, ẹ jẹ́ àwọn nǹkan tí gbogbo àwọn, not just your Quran o, ẹ máa rí pé ayah tí mo quote earlier tẹ́ ṣe kà, àwọn wọ́n tún quote ẹ̀ náà.
All right, ma.
Àwọn ṣe mọ àwọn school of thought yín?
Yes.
Maliki, Shafi, Hanbali and Hanafi. So with all due respect, nǹkan tí máa gbé wá lórí screen, wọ́n mọ̀ jù yín lọ, wọ́n mọ̀ jù èmi lọ, òun la máa gbà. Ẹ̀yin náà dẹ́ gbọ́dọ̀ gbà.
Ó yẹ gbé wá mà.
Okay, ẹ ti learn this now. Ancestors, ẹgbọ́n sókè, ẹ jọ̀ọ́.
Ṣé kí n ká ní mà?
Ẹ jẹ́ ká, yeah, ó ní marrying a young girl before she reaches the age of adolescence is permitted in Sharia.
Wọ́n ní ká máa fẹ́ ọmọ tí ò tí ì bàlágà, wípé ó jẹ́ ohun tí ó lẹ́tọ̀ọ́ nínú òfin ṣẹ̀ríà.
Indeed, it was narrated there was a scholarly consensus on this point.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ scholars, tí wọ́n jẹ́ àwọn olórí ẹ̀sìn, ni wọ́n fi ẹnu kò tí wọ́n dẹ̀ gbà lórí ọ̀rọ̀ yìí.
Allah's interpretation of the meaning.
Wọ́n ní ìtumọ̀ tí Allah fi sí orí interpretation yìí lórí ọ̀rọ̀ yìí.
And those of your women who have passed the age of monthly courses.
Wọ́n ní àwọn ọmọbìnrin yín tí wọ́n ti kọjá àsìkò téèyàn lè ṣe nǹkan oṣù, tí wọ́n ti wọ menopause.
For them, the Iddah, which is the prescribed period, is 3 months.
Wọ́n ní àsìkò ìdúró tí wọ́n ní oṣù 3.
And for those who have no courses, i.e., they are still immature.
Wọ́n ní àti àwọn ọmọ kéékèèké tí wọ́n ti ṣe nǹkan oṣù rárá rárá rárá, wọ́n ní oṣù 3 náà ni.
In this verse, we see that Allah has made the Iddah in the case of divorce of a young girl who does not have period.
Wọ́n ní níbí báyìí Allah ti ṣe àlàyé nípa àwọn obìnrin tó jọmọ kéékèèké tí wọ́n ti máa ṣe nǹkan oṣù rárá rárá.
Because she is young and she has not yet reached puberty.
Wọ́n ní nítorí pé ó kéré, kò tí ì tó àsìkò ìbá, kò tí ì bàlágà.
This clearly indicates that Allah has made this a valid marriage.
Wọ́n ní eléyìí ló jẹ́ kó yé wa gẹ́gẹ́ pé Allah ti ṣe eléyìí ní ẹ̀tọ́ fún ẹ̀yin mùsùlùmí ọkùnrin.
It was narrated from Aisha, may Allah be pleased with her,
Wọ́n ní ìyá ńlá wa Aisha òun ni ó sọ ọ̀rọ̀ yìí.
that the Prophet sallallahu alaihi wasallam
Wọ́n ní Rasulullah sallallahu alaihi wasallam, wọ́n ló sọ wípé
married her when she was 6 years old.
Ìyá ńlá wa Aisha sọ wípé Rasulullah bá ó fẹ́ òun nígbà tó ń wà ní ọmọ ọdún 6.
He consummated the marriage with her when she was 9,
Wọ́n dẹ̀ kó ìbásùn fún àwọn nígbà táwọn pé ọmọ ọdún 9.
and she stayed with him for 9 years.
Wọ́n ní àwọn wà pẹ̀lú Rasulullah títí tí wọ́n fi tí fún ọdún 9 gbáko kó tó di pé Rasulullah jẹ májèlé.
Yes, sir.
À ń bọ̀, à ń bọ̀, àti kàtà.
Okay, nítorí wọ́n lè yẹn ló fọ́ sí.
Májèlé ló pa Rasulullah, in case tẹ́ ẹ̀ bá mọ̀, májèlé ló pa Rasulullah yìí. Ọjọ́ 3 ló fi gbókù ẹ̀ síta kán tó sin.
Allah Akbar, nínú ṣẹ̀ríà Islam tó pé o lè lo 24 hours gan kó tó
Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn scholar yẹn, ọjọ́ 3.
Ó máa shock yín. No problem. Ó ní the Prophet sallallahu alaihi wasallam married Aisha
Rasulullah sọ wípé ó fẹ́ ìyá ńlá wa Aisha.
And àti kà bẹ̀yẹn already. Ó ní narrated by Sahih al-Bukhari and Muslim.
Wọ́n ní baba Sahih Muslim àti Sahih al-Bukhari ló ṣàlàyé ọ̀rọ̀ yìí.
Muslim says 7 years old.
Wọ́n ní mùsùlùmí sọ wípé ọdún 7.
Only the fact that it is permissible to marry a young girl
Wọ́n ní tó ti fojú hàn tó jókòó wípé èèyàn lè fi ọmọ kékeré lá nínú Islam
does not mean that it is permissible to have intercourse with her.
Wọ́n ní ilé yóò jẹ́ dandan kéèyàn wá máa kó ìbásùn fún wọn.
Rather, that should not be done until she's able for it.
Wọ́n ní a gbọ́dọ̀ ṣe o, ẹ̀yin ọkùnrin, ẹ̀ gbọ́dọ̀ gbé láńgbá sí lóńgbò ẹ̀ until tí body ẹ̀ bá ti tó àsìkò láti gbà á.
For that reason, the Prophet delayed the consummation of his marriage to Aisha.
Wọ́n ní fún ìdí èyí o, nígbà tó fẹ́ lọ́mọ ọdún 6, ó wá dúró títí tó fi pọ́ ọmọ ọdún 9.
Al Nawawi said,
Wọ́n ní Àláwáwí wá sọ wípé,
with regard to the wedding party of a young married girl,
wọ́n ní fún ìgbéyàwó àwọn ọmọ kéékèèké yìí,
at the time of consummating the marriage,
ní àsìkò ìbálòpọ̀, láti ṣe ìbálòpọ̀, láti so ìgbéyàwó yẹn pọ̀,
if the husband and the guardian of the girl agree
Wọ́n ní nígbà tí ọkọ àti ẹni tó ń tọ́jú ọmọ yẹn, tó àwọn òbí ẹ̀ àbí àwọn òbí ẹ̀ tó bá jọ agree,
upon something that will not cause harm to the young girl,
tí yóò bá ṣáà tí wọ́n ti jọ agree pé táwọn bá gbé langba sí lóńgbò ẹ̀, ilé iye kíní tí bí ò ní bàjẹ́,
then that may be done.
Then ẹ lè go ahead, ẹ lè máa kókó fún.
If they disagree,
Wọ́n ní tó bá sọ pé, "Ah, rárá o, máa tí kókó fọmọ mi, ọ̀gbẹ́ni, ọmọ mi ṣì kéré, má fokó balẹ̀ ọmọ ìjẹ́ o."
Then Ahmed and Abu Ubaid said,
Wọ́n ní Ahmed àti Ubaid, àwọn náà wá sọ wípé,
once a girl reaches the age of 9,
wọ́n ní tọ́mọ bá ti pé ọmọ ọdún 9,
like Aisha, the marriage may be consummated even without her consent.
bí ìyá wa Aisha, Wọ́n ní tí ìgbéyàwó yẹn bá ti, tí ọmọ yẹn bá ti pé ọdún 9, even kọ́ ọmọ yẹn fọwọ́ sí àbí kó má fọwọ́ sí, kò káyé mọ́. Àwọn bàbá wa, àwọn mùsùlùmí, wọ́n lè kókó fún kó máa kó ìbásùn fọmọ yẹn. Ọmọ yẹn gbà wá, bọ́mọ yẹn ò gbà, kò káyé.
But that does not apply in the case of who is younger.
Bọ̀ eléyìí a lè lò fáwọn ọmọ tó bá sì kéré ju ọmọ ọdún 9 lọ o.
Maliki al-Shafi and Abu Hanifa said,
Wọ́n ní orúkọ táwọn ìyá wa pè yẹn, wọ́n ní wọ́n sọ wípé,
the marriage may be consummated when the girl is able for intercourse.
Wọ́n ní nínú ẹ̀sìn Islam, wọn lára là ń wò àwọn ọjọ́ orí. Kódà bọ́mọ yẹn bá pọ́ ọmọ ọdún ó bá jẹ́ ọmọ ọdún 5, tó wá ṣáà ti lè wú bọ̀ǹkù bọ̀ǹkù títí bí ti lè wọlé, a lè ṣe.
Which varies from one girl to another.
Wọ́n ní tó yàtọ̀ sí ọmọ mi lè ní body, ọmọ mi lè má ní body. Tọ́mọ kan bá wú bọ̀m̀bọ̀, ẹ lè máa jẹṣẹ́ ẹ lọ.
So no age limit can be set.
Nínú ẹ̀sìn Islam, ní inú ẹ̀sìn Islam tí gbogbo wa gbà, kò sí nǹkan tó jẹ́ èyí. Bọ́mọ ọdún 5 bá wú, tó bá tó mi báyìí, ẹ lè kó o kó fún un.
Ẹ jẹ́ á dúró bẹ́ẹ̀ ká jẹ́ kó respond. And these are the four imams. And with all due respect, Mama, if you have something to counter the Quran, to counter the Hadith to mention, to counter the four imams, then please, you have to provide your evidence. Thank you.
Ah, mi tí wọ́n lè counter wọn gan. Ṣé ti understand? Yes ma. Okay, that was Yeah.
Gbọ́ yín mà.
Sister tó ń translate yẹn tẹ̀, mo fẹ́ dá lóhùn lórí nǹkan tí mo like àwọn àjàsá àwọn yóò dùn. Ṣe rí kinní kan nǹkan tó ń dùn mí lálẹ́ yìí gangan ni pé bó iṣẹ́ ń wà lórí live, ṣe rí nǹkan tó kọ sí pé olórí burúkú ni kinní kan yìí gangan ló yẹ kí n gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀ pé, ah, kí ni ìtumọ̀ ilé? Because mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Yorùbá náà ní àwọn kinní yìí o, bóyá yẹn tí ìmọ̀ débẹ̀. Àwọn kinní
Mama, ṣé lè respond sí nǹkan tá a sọ, ẹ jọ̀ọ́, because ẹ ti ń shift the topic nísìn.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jọ̀ọ́, ẹ respond sí nǹkan tí Allah ní kẹ Allah gbà, ní ó wà okay kẹ dó ọmọ kékeré.
Ọmọ tó ń ta ní pé ṣé mo problem ta nínú group Ṣé mo problem ta nínú group yìí mà?
Mama, ẹ jọ̀ọ́, ẹ bá wa ẹ má deflect. No, me like deflection, please, please.
Ẹni sùúrù, kò ṣe mo problem ta nínú group yìí. Tó bá ṣe Christian and Muslim, Christian máa mú proof wá nínú Quran, Muslim náà máa mú proof wá nínú Bible. Ṣé wọn kó wọn
I'm an atheist, madam. Anything bá sọ̀rọ̀, mommy of all kufar, I'm an atheist. I don't follow any books. I have my sense. I know that it is wrong for a man to beat his wife. I know that it is wrong for a child to be married and consummation. I am a humanist. I don't believe in woman beating. Please, anyway, you believe in human beating. So, what's your contribution to society? So, with all due respect, ẹ jọ̀ọ́, ṣé lè focus lórí nǹkan tá a ṣe kà. Can you counter these imams?
Yes ma. Mi ní báwo mo fẹ́ counter wọn, màá kàn sọ̀rọ̀ kó lè understand.
So, which means Islam allows the rape of children because children cannot consent to sexual intercourse.
Gbọ́n pípọ̀ yìí lè gbọmọ wọn kalẹ̀, ṣé ilé gbọmọ tí yín kalẹ̀?
Ẹ̀yin, ah, ah, ṣebí Abubakar gbọ́mọ ẹ̀ kalẹ̀ ni.
Ní ẹni sùúrù, tá a bá ti ń sọ̀rọ̀, ẹ̀yin ìròrí lẹ fi ń sọ̀rọ̀.
Madam, can a 9-year-old consent to sexual intercourse?
Oh God, ṣe bẹ́ẹ̀ ká fẹ́ fi ìròrí jọ bára wa sọ̀rọ̀.
No, No, ẹ kọ́kọ́ dá mi lóhùn kí n mute, máa jẹ́ kẹ́ sọ̀rọ̀. Can a 9-year-old consent to sexual intercourse with a 54-year-old man?
Then yes.
No. Then How?
Yes.
In what method did Aisha consent to the sexual intercourse?
Age tí wọ́n
Ṣé gbọ́n nǹkan tá a kà? Ṣé gbọ́n nǹkan tá a kà? Ó ní the father and the guardian, if they agree, it's not in her hands. The father and the wali and the guardian, if they agree upon something, tó bá ti feel bẹ́ẹ̀ ni pé kò ní dùn, Àbí kò ní harm ẹ̀. It says that they can do it. Wọ́n ní pé if they disagree, once that girl clocks 9 years old, this is Sharia law. Madam, is Islam for back then or forever?
Forever, ever and ever.
What Allah, ẹni sùúrù, what Allah has made halal, ẹni sùúrù, what Allah has made halal back then, is it still halal today?
Yes, ma'am. Yes.
What Allah has made haram back then, is it still haram today?
Haram today, yes, ma.
Is pork still haram?
Yes.
Is alcohol still haram?
Yes.
Is fornication still haram?
Yes.
Is beating your wife still haram?
Under this thing.
Madam, let's flow, let's flow, let's flow, let's flow,
Not the way
Ah, ẹ má ṣe ah.
let's flow, let's flow, let's flow, please.
Not the way you preach it.
Don't, Madam, madam, please.
Like
I'm really trying to be patient with you. I will let you speak uninterrupted. Let me just finalize and have 2 minutes with you, please.
All
It's a very simple yes or no.
all right, ma.
Is pork haram?
Yes.
Was it haram back then?
Yes.
Is it haram today?
Yeah.
Is the Prophet the seal of all the revelations?
Yes.
Is there a new messenger coming to deliver a message?
After Prophet Muhammad?
No.
No.
Thank you very much. Now, Sharia law, where is the legislation from? Do you agree it's from the Quran and the Sunnah of Rasulullah sallallahu alaihi wasallam?
Sallallahu alaihi wasallam, yes, ma.
Is the Sharia law for all times or for back then?
For all time.
Is child marriage, as we just read, according to the four imams and according to the Sharia, is it legislated under your Sharia law?
Yes.
Is it for today or just for back then, if it's under Sharia law?
For back then and today.
Thank you.
But Please, I need
Case closed. Ancestors, I'm done. I will meet.
It's okay.
Thank you.
Ṣẹlẹ̀ ẹni tó drop Kí ló dé?
Ejo, ẹ bá mi send it to my page. Finished.
Ẹni tó drop wọn yẹn, ọwọ́ ẹni yẹn ti yá jù o.
Mo gbádùn gbogbo yín púpọ̀. Wọ́n mú mi afẹ́fẹ́.
Bàbá ètò la yóò tiẹ̀ fẹ́ gbọ́ rárá rárá rárá.
Bàbá ètò láyé ẹ try wàláì, inú mi dẹ̀ dùn gan fún gbogbo àwọn ìbéèrè yín lórí sister wa yìí. Àwọn ìbéèrè yín níbi àwọn kọ̀ọ̀kan ẹ níbínú ni o, alright, bẹ́ẹ̀ sì níbi àwọn kọ̀ọ̀kan ní ọmọdé tèmi correct. Ṣé wàá rí sister yẹn, ó dàpọ̀ ọmọ kékeré ni. Ní àkọ́kọ́ nínú Quran, bí wọ́n ṣe gbà kọ́ àwa, wọn ò kọ́ wa níkọ̀ọ́ pé ọkùnrin lè máa síwọ́ lu obìnrin, torí ọmọ Yorùbá ni mí. Wọn ò kọ́ wa níkọ̀ọ́ pé ọkùnrin lè máa síwọ́ lu obìnrin. Tí àáfàá wa bá ń kọ́ wa ní kéwú lọ́wọ́, ó tún máa jẹ́ kó máa yé wa pé ẹ̀yìn ẹlẹgẹ́ ni àwọn obìnrin jẹ́ fún àwọn ọkùnrin. Kódà tí wọ́n bá ṣẹ̀ wá àti a bá ṣẹ̀ wọ́n, kí a sọ fún wọn pé wọ́n ṣẹ̀ wá, àbí tí wọ́n bá ṣẹ̀ wá jàre, ká sọ fún wọn pé wọ́n ṣẹ̀ wá, tí wọ́n ṣe ò sì dáa. So láti bẹ̀ kí wọ́n tọrọ apologize, ká dẹ̀ foríjì wọn. Èyí ò jẹ́ àkọ́kọ́. Ẹ̀kejì ni pé àwọn Quran tí ẹ̀ka yìí ní àwọn àyà yìí.
Ṣé ẹ lè fẹ́ rí yẹn hàn wá, ẹ jọ̀ọ́ sá? Àyà wo la lè ti mú sísá?
No, bí mo tí mo ń gbà sọ ni pé báwọn àfa tiwa ṣe kọ́ wa, èmi ò ní ẹ̀rí kankan.
Ah, okay.
Ṣe mọ̀ pé ní tí wọ́n bá kọ́yàn, ó dà gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, àṣà àti ṣe. Ní tí wọ́n bá kọ́yàn nílẹ̀ Yorùbá, òun ni à ń tẹ̀lé tá a sì ń mú lò. Nǹkan tí wọ́n kọ́ wa nílẹ̀ Yorùbá lọ́dọ̀ tí wáyà yìí náà ni wípé kò dáa kí a máa lo obìnrin. Àwọn àfa wa sì lọ kọ́ wa bẹ́ẹ̀. Àwa sì believe pé nínú àyà Quran ló wà, torí tí wọ́n bá ń sọ, wọn á máa fa àyà jáde, wọn á máa sọ Arabic.
Màmá relate ẹ̀ sí culture.
Ẹ wọn máa sọ Arabic ìpè tó sọ ni àwọn ọmọ bóyá Yorùbá ni, bóyá ìṣẹ̀ṣe Yorùbá ni, bóyá inú àyà Quran yẹn ló wà, nígbà tí wọn ò tú Quran yẹn fún wa gangan ní bí English tẹ́yìn ṣe kọ́ yìí. Ṣe bá mi nígbà tó jẹ́ pé Arabic wọ́n fi kọ́ gbogbo ìtọ́wà nù Quran. Nígbà tó wá di ayé ìsìn yìí, wọ́n ti kọ́ máa yé wa pé gbogbo àwọn nǹkan tó wà nù Quran, wọ́n ti translate ẹ̀, wọ́n ti yọ àwọn nǹkan míì kúrò ńbẹ̀, tó jẹ́ pé ẹlòmíì fi títí ẹ̀ sí tí ó dẹ̀ kó rí bẹ́ẹ̀. Abdulwasi ló kọ mi, mùsùlùmí dẹ̀ ni mí, but ní títí tèmi, mo tẹ̀lé ìṣẹ̀ṣe.
Bàbá Ọlámáìtì.
Ni mùsùlùmí wọn bí mi sí.
Ọlámáìtì.
Náà.
Quran tí wọ́n fi kọ́ yín kí ó ń gbà ẹ́ ṣẹ̀ṣẹ̀ ní.
Mo ní ibẹ̀ kò sí lọ́wọ́ tèmi báyìí o.
Ah, bóyá kẹ́ lọ gbé. So tí wọ́n ti ń fún yín láwọn háyà yẹ ní tí wọ́n fi kọ́ yín kí ó ń gbà yẹn lẹ́ bá máa kà. So ní tí tẹ́ ẹ sọ pé bóyá wọ́n ṣẹ̀ kọ́ nísìn yẹn, ṣe understand? So kò ní jẹ́ pé ó tún ti yàtọ̀. So ẹ lọ gbé Quran yẹn báyẹn, kẹ́ bọ́ sínú room tó bá wà, so kí aláṣọ àbílẹ̀ bá lè bá yín sọ̀rọ̀. Wọ́n bá ti fún yín súrà yẹn, so Quran tí wọ́n lò fún yín bóyá 1990 ní, so ẹ máa ṣí tó ti yé yín. Ẹ wọnú room yẹn lọ báyìí, Allah's wife.
Ẹ̀dùn náà o, bóyá Quran tí èmi ń sọ, òun náà ni Quran tí gbogbo wa ń lò. Ṣe bá mi yé yín? Bẹ́ẹ̀ tí àwọn èyí tí ẹ̀ ń gbé jáde yẹn, èmi ò understand ẹ̀ dáadáa, irọ́ ọ̀dà, but ọmọ mùsùlùmí ni mí, àmọ́ mo tẹ̀lé ìṣẹ̀ṣe, mò ń bọ̀gùn, mò ń bọ̀gùn, mò ń bọ̀ Ṣàngó, irọ́ ọ̀dà, mo dọ̀ ń bẹ Òṣù, but nínú ẹ̀sìn Islam wọn bí mi sí.
Ẹ ń ṣe Mùsùlùmí then, I mean.
Ẹ ní ìdí tí mo fi jẹ́, tí mo fi ní mùsùlùmí ni mí, ibẹ̀ wọ́n bí mi sí, mo dẹ̀ tún kí wọn torí tí wọ́n fi kọ́ mi ní ìlú.
Ẹ bọ̀ àgbàlagbà ní ẹ bá mọ̀ pé ẹ ṣe mọ ìṣẹ̀ṣe lẹ́ ń ṣe you don't need to say you are a Muslim because ẹ lè ṣe méjèèjì at the same time, kò lè work because your culture and your tradition is demonized and shamed by Islam.
Ṣàlàyé ọ̀rọ̀
You can't do that.
Ṣé ẹ máa understand mi tí mo fi ní ó lè work? Nígbà tí wọ́n bí mi sínú ẹ̀sìn Islam, wọ́n fi ẹ̀sìn Islam kọ́ mi ṣe pé a lè máa yọ sàká, ká máa gbàwẹ̀, ká lọ sí Olúwa. Even tí ànábì Muhammad sallallahu alaihi wasallam tẹ́ ẹ sọ fún gẹ́ yẹn, according to wọ́n ti kọ́ wa ni pé ànábì ni tí ọmọ bá ti ṣe nǹkan oṣù, bí wọ́n ṣe kọ́ wa ni o, pé mi ka òwe ọ̀dà o.
Ah, bàbá Ọlámáìtì, Quran tí wọ́n fi kọ́ yín nígbà yẹn, mo ti ní kẹ́ ẹ lọ gbé e.
Náà.
So wọ́n ṣáà ti kọ́ yín, ẹ máa lè ṣí i, so ẹ dẹ̀ máa lè ṣú ẹ̀ lójú screen, ẹ máa lè kà fún wa, a máa lè rí i. Ṣe ẹ understand? Bí wọ́n ṣe kọ́ yín yóò máa tà mọ́, wọ́n ti kọ́ yín, ẹ dẹ̀ ti mọ̀, ẹ dẹ̀ sì ní Quran yẹn lọ́wọ́. Ibo ló wà gẹ́gẹ́gẹ́? Ẹ̀yin náà ṣáà ti lè kọ́ wa báyìí, bẹ́ẹ̀ náà ṣe ń sọ yẹn kọ́ wa ni. Ṣe ẹ understand? So now ẹ ṣí Quran yẹn tàbí kẹ́ ẹ fún wa ní verse yẹn. Àráyé ẹjọ́ ìtẹ́ ń rò yẹ kí wọ́n kọ́ yín, ẹ̀yin náà ti di teacher báyìí. Possibly àwọn tó kọ́ yín, wọ́n lè ti kú gan. Ṣe ẹ understand? Ọlọ́mọ yìí kan ti kú tó bá ṣe young. But nǹkan tá à ń sọ ni pé ẹ̀yin náà ti di teacher, so nǹkan tí wọ́n kọ́ yín gbà yẹ, Quran verse wo náà fi kọ́ yín, so kí wọ́n gbé sójú screen.
Ms baba. Ms
Ṣe ẹ ní abẹ́?
I don't know. Adeleke, níbo la Adeleke wà? Mí ìrà Adeleke.
Ms baba, èmi ò di teacher o.
Page ms page.
Ẹ jọ, one minute. Adeleke dà?
Ọ̀rọ̀ yín tí mo gbọ́ lọ́jọ́ kìíní àná, tí mo gbọ́ nìkan bíi one month sẹ́yìn, ó mú mi ìfà sẹ́yìn, ó mú ọkàn mi change díẹ̀. Ìdí ni pé ẹgbẹ́ àwọn òrìṣà kan jáde ní òun ní jẹ́ òrìṣà Allah tí àwọn ò dẹ̀ gbọ́ rí nínú ẹ̀sìn Islam.
Ṣígidi.
Ẹ understand me? Jẹ́ mọ̀ pé àwọn òrìṣà Ṣàngó wà tá à ń bọ̀.
Bàbá Ọlámáìtì, nǹkan tí wọ́n ń sọ̀rọ̀ lórí yẹ, lórí nínà obìnrin yẹ,
Yes. Yes.
iye Quran tí wọ́n fi kọ́ yín gbà yẹ, ṣé ẹ máa lọ sí ní ìsìn, ẹ máa fún wa ní verse yẹ?
Ṣé ẹ rí nínú obìnrin ní sẹ̀dálẹ̀ Yorùbá kódà?
Ah, ṣé ẹ máa lè fún wa ní táwọn àfáà yín fi kọ́ yín, àbí ẹ lè fún wa?
Èmi ò ní wàláì, irọ́ ọ̀dà.
Ok, ṣé alaswa mi ò bẹ́ẹ̀ níbèrè tẹ́fẹ́ bí wọ́n kankan máa sọ torí wọn kì í sọ̀rọ̀ tán o.
Mi fi bẹ́ẹ̀ ni pé I really ní argument pẹ̀lú wọn, to be honest, because wọn tiẹ̀ mọ nǹkan tó ń ṣe, like.
Mo mọ tí mo ń ṣe, mo dẹ̀ mọ tí mo ń sọ.
No, ẹja bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Mr. Ọlá, ẹ jọ̀ọ́, mi ní question fún yín.
This man Ọlámáìtì.
Náà.
Nínú ìṣòro tá à ń face òun ní tẹ́ sọ yẹn, mo gbọ́ yín yé gan-an. Ṣé màá gbọ́ yín tí mo gbọ́ yín ni pé morality Yorùbá, ìjẹ́ èèyàn Yorùbá, ìwà Yorùbá ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ nílé kí wọ́n wá rò pẹ́sìn ló níwà yẹn.
Yóò dáa fún yín, bàbá mi, inú mi dẹ̀ understand.
Ẹ gẹ̀ẹ́jẹ̀ Ìwà wa, ìṣe wa, àṣà wa, ìgbésí ayé wa tá a ní ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ yẹn nílé kí wọ́n wá rò pẹ́sìn ló ní.
Yóò dáa fún yín.
Láwí mọ̀ pé Yorùbá version, kódà àwọn ìtàn kan wà táwọn afọ oníwàásí máa ń sọ, wọ́n máa ń sọ ìtàn kan pé ọmọkùnrin, pé ọkùnrin ọ̀dọ́kùnrin kan ó fìyàwó ẹ̀ lẹ̀, bàbá gbala ọ̀rọ̀ àgbà mẹ́ta pé tó bá ń lọ ilé kó má bínú, tó bá ti délé kó má sáré bínú, kó jẹ́ kí inú ẹ̀ rọ̀nà kíní kan. Gbogbo ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ọ̀nù fani. Mo ti rẹ́ni tó sọ̀rọ̀ yẹn rí fún mi. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ yẹn bí ipò wà nínú Kùránì ni. Ibi tẹ́ ti máa mọ̀ ni pé tí wọ́n bá ti débi lecture, tán bá ti ń ka verse kan, ẹ̀yin ẹ lọ wo túmọ̀ verse yẹn, kẹ́ ẹ wò ó sí lecture tí ẹni tó ń ṣe lecture yẹn ń ṣe, bóyá ó jọra wọn.
Gbogbo tẹ̀mí sọ yìí, màá tún lọ tó àwọn àfáà mi yẹn bíi pé gbogbo àwọn túmọ̀ tẹ́ wa, mo fẹ́ jẹ́ máa bá gbé jáde nínú Àlùkùránì.
Tó yé so in the Ṣé ń gbọ́? Tẹ́ ẹ bá lọ, ẹ lọ gbọ́ lecture dáadáa. Tẹ́ bá ń gbọ́ lecture, ẹ lọ wo verse tẹ́ni yẹn ń kà sí ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu. Ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ ìjọmọlúàbí ló máa máa sọ lẹ́nu, kò ní tẹ̀lé tó wà nínú Kùránì. Ẹ wà pé ṣe bá fà ló ń sọ̀rọ̀, ọ̀rọ̀ nínú Kùránì ni. Oye, níjọ́ tí kálukú wa bẹ̀rẹ̀ sí í gbé ọ̀ríjínà ọ̀rọ̀ nínú Kùránì jáde, òun làṣírí ń tú yìí. Oye, Níbi kí gbogbo kíbi tá máa ti ń sọ̀rọ̀ fún yín àbí wọ́n ń ṣe kíní kan fún yín, it's not mean that pé ẹ̀sìn ló kọ́ yín níwà o.
Bàbá.
Kò sí wà nù Kùránì o. Ẹ̀sìn ló kọ́ wa bá a ṣe ń tọ́jú obìnrin, ohun ẹlẹgẹ́ ni. Yorùbá ló ní kápò obìnrin lóhun ẹlẹgẹ́ látàjọ́ táyé ti ń jáyé.
Tí wọ́n wá sọ fún wa ní Àlùkùránì, wọ́n tún máa sọ àyà rẹ̀, wọ́n tún máa kéwú.
So ṣé wàá mọ, ẹ mọ bí tó ti wọlé ni pé dédé pé ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń ṣe ìjọsìn yẹn ló jẹ́ kí àṣà àti ṣe Yorùbá ó wọnú ẹ̀.
Ẹ wá rò pé sìn ló ní. Tó bá jẹ́ pé ibi tí wọn ò ti níwà yìí tán ti níwà Yorùbá ni wọ́n ti ń ṣe Islam ni, wọn ò ní hùwà báyìí, wọn ò ní máa ṣe bá a ṣe ń ṣe yìí o. Oye, ìwà tí wọn lọ́hùn náà ni wọ́n á máa wù. So gbogbo ohun tí wọ́n ń ṣe, gbogbo ohun tẹ́ ń gbọ́ lẹ́nu àwọn àfáà yín, ìwà Yorùbá, àṣà àti ṣe Yorùbá náà ń lò, kì í ṣe Kùránì, kì í ṣàdísì. Gbogbo anything tẹ́ ẹ bá rí pé ó dáa, ìwà rere lélẹ́yìí, ẹ béèrè pé ẹnì kan fún yín ní verse ẹ̀ nínú Kùránì àbádìsì. Anything tẹ́ bá rí pé ah, kìíní dáa, ẹnì kan mú verse ẹ̀ wá nínú Kùránì. Ká tọ́jú obìnrin, ẹnì kan mú verse ẹ̀ wá.
Tí wọ́n dẹ̀ sọ túmọ̀ rẹ̀.
Ká má na obìnrin, ẹnì kan mú verse ẹ̀ wá. Oye, so gbogbo ìwà tẹ́ ń wò yẹn, ẹ̀sìn kan ló kọ́ yín gẹ́gẹ́ bí ìlú tẹ́ ẹ wà àtàwọn tí wọ́n kọ́ yín, àṣà àti ìṣe tán fi tọ́ kálukú dàgbà ni wọ́n ń tọ́ náà ń fi fún yín, kì í ṣe ẹ̀sìn. Wọn ò túmọ̀ rí Kùránì fún yín. So bóyá jẹ́ nìyẹn torí time.
Bàbá mi, ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣe gan, ètò yóò ní bàjẹ́.
Judge nobody, ṣé wà ń bẹ̀?
Adeleke, ṣẹ́yìn lẹ̀ mú tì mí.
No, judge nobody. So àwa tá bá sì wà nínú ẹ̀sìn yẹn, tá bá sì tó ẹ pa bá ti kó nínú àwọn ẹ̀sìn yẹn, tí a bá sì ń jẹ́ àwọn orúkọ Abdul, so ẹ jẹ́ ká máa yí àwọn orúkọ yẹn padà. Ó ṣe kókó, ó ṣe kókó gan. So bóyá àwọn ẹ̀kọ́ tí a máa tọ́ kí wọ́n ti kọ́ wa tipẹ́tipẹ́ yẹn, tá bá sì ní àwọn Quran tipẹ́tipẹ́ yẹn náà, ẹ jẹ́ ká máa gbé wá. 'Cause àwọn yẹn wá máa sọ wípé bí wọ́n ti yọ àwọn kankan kúrò nínú Quran nígbà kan kìíní kan. No, so bó ṣe jẹ́ nìyẹn o. Ọmọ adé ṣe wa àmọ́ adé àmọ́. So Nazi ẹ Heko.
Ok, ẹ ń sọ ní mo bá ìtàláyé sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Ẹ ẹ ẹ ṣì ẹ ṣì Hold on, ẹ ṣì hold on. Angel Love. Angel Love, ṣe wà bẹ́ẹ̀?
Assalamu alaikum.
Wa alaikum. So kí lẹ fẹ́ bá wa sọ? Ṣé mùsùlùmí ni yín?
Mùsùlùmí ni.
Very good. So Mummy of Kufar, ṣe wà bẹ́ẹ̀?
Yeah, ṣé wọ́n ní any question so far, àbí ṣé èmi lè bí one question?
Yeah, ẹ lè bí mi ní question, but any question tẹ́ bá máa béèrè kó jẹ́ in English, or bóyá tẹ́ bá fẹ́ quote, we can use that, we can use English.
Okay, ṣé ẹ rí àyà tó sọ pé kẹ́ ẹ nà ìyàwó yín yẹn, kí lẹ̀yin rí sọ sí?
Èmi mo believe pé gbogbo nǹkan tí Ọlọ́run bá ti sọ fún wa nínú Àlùkùránì, gbogbo ẹ̀ là á máa tẹ̀lé. Bọ́lọ́run bá ṣe sọ sí bẹ́ẹ̀ la ṣe máa tẹ̀lé.
Allah.
Allah, Allah, sorry.
Including fífẹ́ ọmọ kékeré kẹ́ ẹ dẹ̀ bá ọmọ kékeré náà sùn.
Mo ti ń gbọ́ ètò yìí, ó ti ṣe díẹ̀, ó ti fẹ́ tó bí ọjọ́ 3 tí mo ti ń gbọ́ ètò yìí, mo dẹ̀ ti ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lórí pé wọ́n fẹ́ ọmọdé. But èmi náà mo ṣe pàpà, I'm standing on the fact that the way things are being done today is different from the way it's been done yesterday. Kò jọra wọn.
In what way?
In the way of, as a human being, you know what is wrong and what is right, depending on the age and the time. You can decide not to do some certain things that tí nǹkan tí ò bá ti báyàn lára mu, pé kíní yìí o, èmi dé kò bá mi lára mu, mo dẹ̀ believe pé Ọlọ́run
Do you think beating women is right?
Ah?
Do you think a man beating his wife is right?
No, it's not.
Why does Allah think it's right? Who is who is this Allah?
Yeah, but
Who is Allah?
The thing is, Allah is the creator of heaven and earth. He's the one that creates all of us. We came from him.
So why would he implement for men to beat their wife if we all came from him?
Yeah, but as a lot of people have rightfully said that it is not in the way and the manner that you guys are actually painting it to be. It is completely different. Translation ló matter and understanding. Ìṣe téèyàn bá ṣe lè tú ọ̀rọ̀ sí and nǹkan téèyàn lè accept in your own personal life. There are so many things that you cannot, you can decide not to do that is not against the Quran or that is not against Allah and His Messenger sallallahu alaihi wasallam. You can decide not to do them and still not commit I mean, not committing a sin. It's not necessarily that you have to do it.
I need you to just clarify based on the conditions, because one thing about me, I'm not going to reject the tafsir. The tafsir says without severe beating. So, with the tafsir stated, with the conditions stated in the way to beat your wife, do you agree with these conditions? Because initially when I asked you, you said no. So, according to the Quran, according to the tafsir, according to the method of beating that's stated in the tafsir, do you agree with wadribuhunna, beating your wife?
It depends on the kind of beating.
I said it already. The beating, I've already included it. I said with the condition of the beating. Because I already know the type of beating it is. So with the condition that is set already, ṣé ẹ agree, àbí ẹ agree pẹ̀lú beating your wife?
With the condition that you need for you to beat your wife, yes, I agree. But not Not severely.
Big Joe, ṣe lè gbóhùn sókè.
Mo kí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi o, ẹ kú wájú o. Mo kí ẹ̀yin ará comment section náà. Máma, mo kí yín, ẹ kú ètò aláwa ìfàwé pé ancestor ètò láyé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa power tap, mo kí yín. Ìyá wa tí wọ́n máa pè yín ní ìyá wa ṣá. Mo sorry, mi ní pè yín ní ìyá wa o, ẹ má bínú. Angel Lover Arena, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan.
Ìyá wa, ẹ sọ nǹkan lẹ́ẹ̀kan, ẹ nítorí pé nǹkan tí wọ́n sọ pé Ọlọ́run ló kọ. Mo fẹ́ kẹ́ ẹ wo ọkàn yín bẹ́ẹ̀ ṣe jòkó yẹn, bóyá ẹ jòkó àbẹ́ dúró àbẹ́ dẹ̀ sùn ni. Ṣé ní inú ọkàn yín bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi sìn, ṣe feel pé Ọlọ́run kan tó dá ẹ̀dá ó lè ṣe òfin yẹn?
Òfin èwo lẹ́ ń sọ ń bẹ̀ o?
Like, okay, bí rẹ number one, pé kí ọkọ kó máa na ìyàwó ẹ̀ tó bá fura sí.
Ẹ òun náà ni mo ti kọ́kọ́ dáhùn ìbéèrè yín pé ó depend lórí ìṣe tó bá ṣe ní ká
Ẹ jẹ́ ká, okay, ẹ jẹ́ ká wò pé irú nínà wo, ẹ má tẹ̀ jẹ́ ká lo nínà gan, cause ní àwọn side ibì kan, ìyẹn ní Amẹ́ríkà, tẹ bá fẹ́ ìyàwó ẹ ná o, tẹ́ ẹ bá attend sí ìyàwó yẹn emotionally, tó bá ń feel pé òun wà emotionally not attend to, ẹ̀ṣẹ̀ kan ni ìyẹn ní ìlú, ẹ jẹ́ kí n lo ìlú Amẹ́ríkà to be precise. Like, ẹ ná o, but emotionally, kó lack emotionally attention, ẹ̀ṣẹ̀ kan ni tó yẹ ní ọkàn ẹ̀ gan lè fà bóyá ó kó sọ pọ́kọ òun ó neglect òun, ẹ̀hẹ́n, bóyá neglect, kò ná rárá rárá o. Ní Amẹ́ríkà, ẹ̀ṣẹ̀ kan ni tó máa ní fine tó máa sanwó lé lórí. Ẹ jẹ́ káwa tẹ̀ wá based on pókè neglecting lọ́kọ yẹn ń ṣe. Ṣẹ́yìn feel pé ẹni tó dá ènìyàn ó lè ṣe òfin yẹn nínú ọkàn yín, in your own mind?
Ṣé rí àwọn question tẹ́ ń béèrè yìí, mo believe pé mo ti kọ́kọ́ dáhùn látàkọ́kọ́, because it's still the same thing you are asking me. Ẹ tí ì change the question yìí rárá àtọ̀ lórí pé ṣé òfin ni pé kí ọkọ máa na ìyàwó pé bó ni.
Èmi sọ pé ṣé òfin ni mo ní. Ṣẹ́yìn feel pé ṣé adẹ́dàá tó dá ènìyàn òun ló lè ṣe òfin? Mo ti mọ̀ pé òfin ni, but èmi wá fẹ́ kẹ́ ẹ gbé e sípò ké ṣé adẹ́dàá tó dá ènìyàn ṣó lè ṣe that type of òfin? Ṣẹ́yìn feel pé adẹ́dàá tó dá wa ló ṣe òfin yẹn?
Gbogbo nǹkan tó bá ti pè lófin is not comfortable. Most of the things tán pè ní òfin, tán pè ní like a law in, I mean, constitution and everything.
Madam, I think it's better to just answer the question straight.
Ẹ hold on. Ẹ hold on, ẹ má jẹ́ ká generalize òfin. Ẹ mọ̀ pa wá specific nípa nínà ìyàwó ẹ̀hẹ́n. Now, mo tẹ̀ wá gbé kúrò ní level nínà, mo ń gbé sí neglect, kí ọkọ kó máa neglect ìyàwó ẹ̀, neglect like pé kó yẹ̀bá fún ẹ̀hẹ́n, kó máa pátì. Now, a ti gbà pé òfin ni, but èmi wá ń bèèrè lọ́wọ́ yín pé ṣẹ́yìn feel like in your own feeling, mo ń wo mind, like ẹ assume pé mo ń wo mind yín sí, mo dẹ̀ ń bá mind yín sọ̀rọ̀, ṣẹ́yìn feel pé adẹ́dàá tó lè dá wa ó lè ṣe that type of òfin? Ṣẹ́yìn feel pé adẹ́dàá tó dá wa ló ṣe òfin yẹn?
Ẹ bọ adẹ́dà náà mọ̀ pé àwọn èèyàn máa ṣe àṣìṣe, àwọn èèyàn máa ṣe nǹkan tí ó dẹ̀ òun náà dẹ̀ mọ̀.
Ẹ jẹ́ lo yes or no, yes or no. Ṣẹ́yìn feel pé adẹ́dàá tó dá wa ló ṣe òfin yẹn? Yes or no?
Yes.
Ló ṣe òfin yẹn?
Bẹ́ẹ̀ni.
Ok, tó bá jẹ́ adẹ́dàá tó dá wa tó ṣe òfin yẹn tán, tí àwọn kan dẹ̀ kọ sínú ìwé, tí àwọn ìlú kan wá wà tó jẹ́ wípé Ordinary neglecting your wife, àwọn èèyàn ló ṣe ìyẹn o, ó máa serve punishment. Ọlọ́run tó ṣe òfin kán na ìyàwó yẹn àti àwọn neglect jẹ́ kó máa sọ fáì yẹn, ká lẹ rò bóyá ọlọ́pọlọ? Ṣé Ọlọ́run yẹn ni àbí ènìyàn?
Ẹ dúró, mi get mi get the question yín.
Yes or Ok, Ọlọ́run tó adẹ́dá kan òun ṣe òfin wípé o tí ọkọ gan ó lè neglect ìyàwó ẹ̀, ẹ̀ pé neglect náà wà ńbẹ̀, kó má bá sùn, kó má do. Nínú Quran 4:38 yẹn tí ìyàwó bá ṣe, ó neglect ẹ̀ dámi kó má bàa sùn. Ọlọ́run kan ló ṣe òfin yẹn. Àwọn ọmọ ènìyàn, àwọn wá jókòó, wọn kó ọpọlọ wọn pọ̀, wọ́n wá ṣe wípé, ah, ìwọ ọkọ gan ò lẹ́tọ̀ọ́ láti neglect ìyàwó ẹ̀ or kó fi ìyà jẹ emotionally, talkless mo fẹ́ nà án. Tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ní fine tó máa san. Nínú èèyàn yẹn àti adẹ́ẹ̀dá yẹn, ta lè rò bóyá ó ní ọpọlọ jù ní ìwòye ọmọ ènìyàn?
Èèyàn ò lè gbọ́n jọ Ọlọ́run lọ. A lè gbọ́n jọ Ọlọ́run ọba tó dá wa lọ.
Ok, tí ẹ bá rò pé a lè gbọ́n ju ẹni tó ń sọ̀rọ̀ nínú Kùránì yẹn, to me, èmi rí pé àwọn èèyàn wọn ní ọpọlọ ju ẹni tó ń sọ̀rọ̀ nínú Kùránì yẹn lọ. This is because irú ẹ fẹ́ na ìyàwó yín àbí ẹ ṣe yẹn, ẹ lè gba láyà kó gbabẹ̀ kú.
Ìdí?
That means, number one, ẹni tó ń sọ̀rọ̀ nínú Kùránì yẹn, ó ń promote domestic violence, torí tí ìjà bá ṣẹlẹ̀ láàrin lọ́kọláya, àwa ọmọ ẹ̀dá a ti jọ ṣe àwọn àwùjọ bí a ṣe máa settle àwọn dispute yẹn, bóyá bí kò gbé lọ sọ́dọ̀ àwọn ọ̀gá ọlọ́pàá, wọ́n máa pè, wọ́n máa ṣàlàyé fún un, or ó máa san fine for that ìwà tó wù yẹn. Táwa ọmọ ènìyàn tá bá lè jòkó, tá a ro ọpọlọ wa bẹ́ẹ̀ yẹn láti reduce domestic violence than ẹnìkan tó wá ń sọ̀rọ̀ nínú Quran tó ń wá ń promote, cause ó promote domestic violence nìyẹn. So nǹkan tí wọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀, bóyá ibi tí ò tí ì yé yín dáadáa ni, tẹ́ bá mi ìmọ̀, ẹ má bínú, ṣé ọmọ Yorùbá ni yín?
Ọmọ Yorùbá ni mí.
Ok, now nǹkan tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ lálẹ́ yìí ni pé ẹni tó ń sọ̀rọ̀ nínú Kùránì yẹn kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè.
Bọ̀ ẹ̀yin tẹ̀ ń ṣèṣẹ̀ṣe, gẹ́gẹ́ bí sister wa ṣe sọ, ẹ tiẹ̀ ní nǹkan kan tó ń back yín up rárá tọ̀.
Ẹ fi Ẹ fi ẹ fi ẹ fi ẹ fi ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ fi àwọn tó ẹ fi
Mi ò ní proof láti prove àwọn nǹkan tẹ̀ ń sọ nípa ìṣẹ̀ṣe pé
ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe rí ìṣẹ̀ṣe, tẹ bá ń wá proof, èmi Big Josie yìí, èmi ni proof, ẹ̀rí àwọn kọ̀ọ̀kan tẹ bá fẹ́ wá, èmi gangan lè rí. Now ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹni tó ń sọ̀rọ̀ nínú Kùránì yẹn. Àwa ọmọ káàárọ̀ oòjíire, kó tó di pé wọ́n gbé Bíbélì, kó tó di pé wọ́n gbé Kùránì wá, tí ìjà bá ṣẹlẹ̀ láàrin lọ́kọláya, wọ́n máa pe family meeting, àwọn ẹbí ìyàwó, àbí wọ́n á lọ rojọ́ fún ẹbí ọkọ, wọ́n á jókòó, wọ́n á dẹ̀ settle ọ̀rọ̀ yẹn. Eléyìí tó bá ṣe settle, wọ́n á settle. Eléyìí tó bá ṣe settle.
Ìyàwó tó ibi irú ìyàwó tó máa gbọ́wọ́ sókè, tó máa gba nǹkan ṣọ́ṣẹ̀ máa wá dúró.
Angel. Angel, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé Quran, àwọn verses tó sọ̀kalẹ̀ níbi bẹ̀, Mummies of Kufar fẹ́ kà fún yín, fẹ́ kà fẹ́ tó wálẹ̀ kan. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ tó ń fa àwọn àyà yẹ so láti máa lu àwọn obìnrin. So àwọn àyà tẹ́ rí yẹ, ó yẹ yín, torí pé àwọn yẹ ò lọ́pọlọ nínú wọn làwọn àyà kọ̀ọ̀kan fi sọ̀kalẹ̀ nínú Quran àtàwọn sórà kọ̀ọ̀kan. So for the fact pé kò kí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ṣe you understand, kò jẹ́ kí àyà sọ̀kalẹ̀ fún àwọn èèyàn wa tí ó ní bí wọ́n ti dá yín lóhùn wípé wọ́n ti standardize ẹ̀. So tẹ́ bá fẹ́ kí wọ́n ka reason for the revelation fún yín, kò sí tó bóyá nítorí pé ẹ̀ka lóko kan wà nínú Quran for nípa kẹ̀kẹ́ máa kà á, ó ní sábàbù nùzú, ìdí tí ó fi ń ṣẹlẹ̀. So wọ́n lè kọ́kọ́ kàyẹ fún yín ná fún understanding ìdí tí ẹ kàn máa sọ kẹ́nìkan mú ìwà, nítorí pé èmi ò kí ń a kí ń pààyàn nílé wa, ẹ̀ wá expect pé ká máa múwèé kan wá pé àbí tá a kí ń pààyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, a kí ń rí obìnrin mọ́lẹ̀ náà, iye a nídìí gbogbo ó yẹ yín. So Mummy of Kufar máa take care up láti bẹ̀yẹ. So nǹkan tí ó yẹ kán tí ó yẹ kán
Nǹkan kan lèmi nǹkan kan lèmi náà fẹ́ sọ fún yín pé gbogbo nǹkan tí Ọlọ́run bá ti kọ.
Okay. Men are in charge of women.
Àwọn ọkùnrin ni ó wà ní ìkẹ́ àti láti máa ṣèjẹ́ fún àwọn obìnrin.
This verse was revealed about Sa'd ibn Rabi,
Wọ́n ní àyà yìí sọ̀kalẹ̀ nítorí ti Sáàdì ibn Rabad,
who was one of the leaders of the Helpers.
Èyí tó jẹ́ ọ̀kan lórí àwọn tó máa ń ràn àwọn èèyàn lọ́wọ́.
And his wife Habiba bint Zayd bin Zuray.
Wọ́n ní Àbíbá, eléyìí tí ìyàwó ẹ̀ jẹ́ Àbíbá ibi Zeyidi Bizezi, whatever.
Both of whom from the Helpers.
Lára àwọn tó máa ń ṣèrànlọ́wọ́.
It happened that Saad hit his wife on the face because she rebelled against him.
Wọ́n ní ó ṣẹlẹ̀ torí pé ọkọ tí ọkọ yìí tó ń jẹ́ Zad, ó gbá ìyàwó ẹ̀ láyà nítorí pé ìyàwó ẹ̀ ò gbọ́ràn sí lẹ́nu.
Then her father went with her to see the Prophet.
Wọ́n ní bàbá ẹ̀ wá lọ bá Rasulullah.
He said to him,
Ó sọ fún un pé,
"I gave him my daughter in marriage and he slapped her."
Ó ní mo wo arákùnrin yìí, mo fẹ́ ọmọ mi, ọmọ mi arẹwà, mo fẹ́ fún arákùnrin. Arákùnrin yìí dẹ̀ ṣe kí ni? Ó wà gìrìbùnà ẹ̀, ó nà án.
The Prophet Allah, sorry, the Prophet said,
Ànábì Muhammad sálàlẹ̀ wàhálà sọ wípé,
"Let her have retaliation against her husband."
Wàhálà àwa súnmọ́ bìlà. Wọ́n ní kó jẹ́ kí ìyàwó ẹ̀ yẹn náà kó na títí ẹ̀ padà. Subhanallah.
Sorry. As she was leaving with her father to execute retaliation,
Ẹ kú àjàsà, ẹ kú àjàsà, ẹ ṣáà máa ṣàjàsà sí i.
Wọ́n nígbà tó fẹ́ Wọ́n nígbà tó fẹ́ tẹ̀lé bàbá ẹ̀ láti lọ na ọkọ ẹ̀ padà.
Ẹ máa fi tiyín sí i.
I think you can understand in English, Angel, no problem. Only, yeah, so, Ibola wano, only let her have retaliation against her husband.
Yes, I can.
Ànábì Muhammad sálàlẹ̀ wàhálà ní ìwọ náà ná ọkọ tiẹ̀ padà.
As she was
Tó yẹ kẹ́ ẹ mọ̀ pé ní sálàlẹ̀ wàhálà, àwọn àjàsà tẹ máa ń ṣe, ó máa ń dà mí lẹ́nu
Ẹ má bínú, mi ìmọ̀ ń pè ní sálàlẹ̀ wàhálà.
As she was leaving with her father to execute retaliation,
Wọ́n ní nígbà tó ń tẹ̀lé bàbá ẹ̀ láti lọ gbá ọkọ ẹ̀ létí padà, kó gbá titi ẹ̀.
The Prophet said, "Come back.
Ànábì Muhammad sálàlẹ̀ wàhálà sọ wípé padà síbí.
Gabriel has come to me,
Ah, Jùbìrí ti gbáyà wá gbẹ̀ms, ó jábọ́.
and Allah exalted he is,
Allah, òun náà wá ju àyà yìí sílẹ̀.
revealed this verse.
Allah wá sọ àyà yìí kalẹ̀.
The messenger of Allah said,
Ànábì Muhammad sálàlẹ̀ wàhálà sọ wípé,
"We wanted something while Allah wanted something else."
Ó ní ah, ọ̀tọ̀ nìkan tá a fẹ́, ọ̀tọ̀ nìkan tí àná ẹ̀ Allah náà fẹ́.
And that which Allah wants is good.
Wọ́n ní eléyìí tí Allah fẹ́ yẹn gan-an ló dáa jù.
Retaliation was then suspended.
Wọ́n ní kí ìyàwó kó lọ na ọkọ ẹ̀ padà. Wọ́n wá ní pé rárá, ah, Allah ò fẹ́ yẹn o.
Ìmọ̀ bóyá last one lè explain àyà yẹn dáadáa kí àyà yẹn understand, torí ó fọ́ ni. So Muhammed gan ó ní contrary opinion fún nǹkan yẹn.
So, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Big Joe sẹ́yìn máa explain ẹ̀.
Ìyẹn ní bá burú jù. Ẹ ṣàlàyé.
Ah, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kí àyà yìí kó tó dé Quran at all, nǹkan kan ṣẹlẹ̀ kí Jibril, because ẹ mọ̀ pé angel Quran 23 years period ló fi reveal ẹ̀, àbí 20, over 20 years ṣá, kò gbogbo àyà yẹn kọ́ ló dé all at once. So nǹkan tá à ń pè ní asbab an-nuzul ni, I'm sure you know it already. The reason or the cause for revelation. Most ayah nínú Quran ló máa ń ní asbab an-nuzul. Àwọn kan wà tí wọ́n ní, but most of them will. So eléyìí ó sọ̀rọ̀ nípa obìnrin kan, ọkọ ẹ̀ gbá lójú, ó ní he slapped her. So ó ṣáà lọ sọ́dọ̀ bàbá ẹ̀ pẹ̀lú òun àti bàbá ẹ̀ lọ sọ́dọ̀ Rasulullah, wọ́n lọ complain pé okay, mo fún bọ̀bọ́ yìí lọ́mọ mi o, ó kó fẹ́, but ó gbá lójú. So initially Ànábì sọ pé okay, nǹkan tó máa ṣe ni pé ìwà padà lọ wà lọ gbá ọkọ ẹ̀ lójú. So as woman yẹn ń lọ, ìgbà tó ń lọ pẹ̀lú daddy ẹ̀ kó lọ gbá ọkọ ẹ̀ lójú, Allah's messenger Muhammad wá ní pé ó yá, ẹ padà, ẹ padà, ní sùúrù, Jibril ti send the ayah down. So later on wọ́n wá cancel retaliation yẹn. So nǹkan tó mú ayah yẹn dé gangan nìyẹn. Ṣé understand? That's why tó sọ pé beat them. So Yeah.
Lórí burúkú lẹni tó sọ àyà yẹn kalẹ̀.
So, ṣé mo lè sọ̀rọ̀? Ṣé mo lè sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, mo béèrè mọ́ mi.
Of course.
Ẹ sọ̀rọ̀.
Ẹ ṣeun gan. Ṣé ẹ rí Allah's wife, ancestors, Big Joe, MS Baba, gbogbo yín tẹ́ ń ṣe ìpìlẹ̀ ètò yìí, mo gbọ́wọ́ fún yín gan o. Ṣé ẹ rí, tó bá pè mí ni mò ń bára mi sọ̀rọ̀ bí mo ṣe wà, ẹ̀ máa ti kó ìfọ́tí fúnra mi pẹ̀lú nǹkan tí mò ń bí yín, pẹ̀lú nǹkan tí mò ń bá yín pò yìí. Ṣé ẹ rí, bí mo ṣe ń listen sí yín, ó máa ń yà mí lẹ́nu pé ẹ dúró náà, ṣé àwọn èèyàn ya wèrè ni? Ṣé orí wa ò pé ni?
Because apparently a lot of people, a lot of the àwọn àfáà tó máa wá sórí ètò yìí, majority of them actually know the truth, because, I mean, from their defense, you will know that they know the truth. Àwọn, I know that ignorance is much more, but ṣe àwọn tó máa fẹ́ defend yẹn, tẹ́ bá ti gbọ́ wọn, ẹ mọ̀ pé àwọn ẹni wọ́n ní ìmọ̀, wọ́n dẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n kàn mọ̀ fi ojú òótọ́ wọ́n fi ń gúngi ni. So this night I decided, mo ní ẹ jẹ́ n tiẹ̀ pretend. I want to feel what it means. How are you able to manipulate? I want to, because èmi ò mọ bó ṣe ń pe dúdú tó ṣe ń pè ní funfun. Mo á ní I want to, kí ni wọ́n feel, bóun náà ṣe ń feel lára wọn doing all those manipulation and knowing the truth. I want to know how it feels like. Olójẹ́ kí n join yín. Ṣe rí àwòrán tẹ̀ ń wò lójú skin yìí ní nísìnyí mo gbé síbẹ̀. If this is just for me to feel, what does it feels like to be manipulative, seeing the truth right in front of your house and right in front of you, you can see that this is the pure truth and you're manipulating it. Even from your explanation and your dragging, we can already see that you know that this is the truth. Ẹ wo, mo gbèdì fún yín gan o. Ṣe rí gẹ́gẹ́ bí mo ṣe sọ lára kọ̀kọ́, tó bá jẹ́ èmi ni mò ń bára mi sọ̀rọ̀ tí I don't even know how to, máa ti fún ara mi ní ìfọ̀tí. Èmi ò ṣe mùsùlùmí o. I just want to know. So gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà lálẹ́, I mean, gbogbo yín ṣe wà lórí plan, ẹ ṣáà máa súre fún mi so that I will become a great actor, because I think I did it. I did well acting this tonight.
Mo máa sue yín, Angel.
Sue ẹ.
Who is your lawyer?
Ọlọ́run, èmi gan máa sue wọn.
Who is your effing lawyer? Mo máa sue yín, wallahi. Get a case ready. Nah, I'm not even joking. Mo máa sue yín. Mo ti fẹ́ sùn tẹ́lẹ̀, mo ní nah, mo ní láti ka asbab an-nuzul yìí fún Angel. Mo máa sue yín.
I'm so sorry. Like, how do you feel to know the truth? You see white and you're saying it's black. How can you even convince me that this thing is white when it's already black? What the heck? Ẹ wo, èmi ò ṣe kankan pé ìwà yìí o.
Great acting. It was good. Round of applause.
Yeah, so ẹ súre fún mi tí n di actor because I think I will make a good one.
It was good.
Ẹ ṣeun Iwájú mi ṣe, although most my dad was some sort of a Muslim.
So, ẹ̀ ń ṣe Muslim?
I will even say he's a straight Muslim. My mom is a Christian. So growing up, you have the right to choose what you want to do. At some point, at my very tender age, èmi náà lọ lè kéwú fúngbà díẹ̀. Gbà tí mo ẹgbàá náà fi lé mi kúrò ńbẹ̀, mo ṣe wá lọ try church. Nígbà tán kó ẹgbàá bò mí, mo ní jẹ́ lọ try ibi bóyá kò ní sẹ́gbàá ń bò mí. Bí mo ṣe wọ church nìyẹn, mo ṣáà rí i pé kò sẹ́gbàá ń bẹ̀. I kept on going and but at some point, ah, ọ̀n sọ fún yàn now, if you can make research, ask question. If you're someone who truly wants to know, mo fẹ́ mọ̀. I'm a curious person, so I didn't last too long before realizing that all these things are just bullshit. They are all crap. They are all fairy tales. Táwọn kankan jókòó and they decided to just manipulate and.
Bó ṣe gbọ́ woman yẹn earlier.
I heard her. And try, onímọ̀ ṣe sọ pé ń try gan o.
Ọmọ ẹ̀dẹ́ kà á síta, ó dẹ̀ ah.
Ẹ̀dẹ̀ ń gbọ́ gbogbo kìíní. It's oh, ẹ wo, I can already understand how you feel. Sometimes when you guys get kind of angry and the way you and try gan o, because tó wáyé pé mọ̀ èèyàn máa ń ríyàn látọjú fóònù ni pé èèyàn kàn lè dédé ríyàn báyìí, àwọn téèyàn máa fún ní ìfọ̀tí ló máa pọ̀ jù. It's crazy. It's really crazy, honestly. Ẹ wo, ẹ ṣé gan, mo dúpẹ́. In fact, I'm just happy that I'm able to come on tonight. Mo ṣáà ní àwọn fẹ́ feel agbẹ́ ṣe ń manipulate yẹn, báwo lẹ ṣe ń feel nínú ara yín? I want to have the feelings. That was why mo ló jẹ́ kí n ṣe. I want to know what it feels like to be a manipulator.
Does it feel?
Ah, like it was so frustrating. Very mo kàn ṣáà manage ni. Mo manage bá tún ti throw question náà tuntun, mo ṣáà manage. If it's very frustrating, but báyẹn ń ṣe ni òye mi, I still cannot understand it, but at least I have a little bit of feelings.
Ẹ ṣeun jàre.
That's great.
Ìyá wa.
Interesting.
Ló ṣe máa ń ká mi lára tí n bá róbìnrin tó tún máa ń drag nǹkan wá síbí, kóbìnrin tún máa jà fún Islam, inú máa ń bí mi ni, because obìnrin làánú tèmi máa ń ṣe jù láyé. Ó wà ń bí, ó wà ń bí, you have no right kankan. Obìnrin ò yàtọ̀ sí slave nínú Islam.
Ah, ó ga.
Kóbìnrin tún wá ní God láti máa wá síbí, máa wá sọ̀rọ̀ defending the religion that call you slave.
Ẹ̀yin tẹ̀ ń jà, tẹ set up platform bíi eléyìí, I can categorically say that pé obìnrin gan lè ń jà fún jù, because gbogbo laws yìí, everything, it affected the women even more. Ó gbé ọkùnrin débi tí, in fact, mi tẹ̀ mọ́ bí I don't even know how to measure it.
Islam is a weapon Fashioned against women.
Ó dé. I swear to God.
And children, oh.
Oh God.
It's crazy. It's crazy.
But Allah's wife, ṣé ẹ mọ̀ pé according to that Sababu Nuzul, standard tá a máa fi na obìnrin gan ni ká gbá ojú ẹ̀.
So ẹ ṣe gan, bóyá kí n fẹ́ lómi láyé àbí.
Ìfọ́tí.
Scholars lọ wá correct ẹ pé don't hit her in the face. Yes.
Wọ́n ní pé kán fẹ́ yín lọ́mọ ọdún 8, ọmọ ọdún 8.
Tó bá jẹ́ pé ibi tí àwọn tó bá jẹ́ pé
Ọkùnrin gan méjì àwọn society that men are just, I mean, not every man, but majority of men are looking for every excuse to hit a woman. Oh God, it's crazy. It's really crazy. Ẹ ṣé gan, I'm so happy and I'm very grateful for what you're doing.
Pẹ̀lú àsàbàbà.
Ẹ go on.
Thank you so much. Pẹ̀lú àsàbàbù náà zoo tí ìyàwó aka yẹn, ibẹ̀ ni reason for revelation lẹ́fi mọ̀ wípé even that can be manipulated, cause èèyàn ti na ìyàwó ẹ̀. It's just like me giving advice, okay, nǹkan báyìí ni kẹ́ ẹ ṣe, nǹkan báyìí ni kẹ́ ẹ ṣe. Ibẹ̀ ni àwọn èèyàn máa ti mọ̀ wípé Muhammadu yìí kò gba revelation kankan, èrò inú ẹ̀, mindset ẹ̀ ló ń sọ jáde, and ẹ rí pé mindset ẹ̀ gan ó wà so rubbish.
Very crazy. Òun kàn jókòó, ó kàn create anything tó fẹ́, ó dẹ̀ gbé fún gbogbo ayé, ó dẹ̀ ká máa tẹ̀lé out of your own imagination and power thirsty.
And Tún
Ẹ wo, Ọlọ́run kọ́ wa máa ṣe.
Why force àwọn majority of àwọn èèyàn tó gbà. Ah, Mr. Soldier Boy, ẹ káàbọ̀ sórí ètò.
Lẹ́.
Yeah. Ṣé ẹrú àlá ni yín ni àgùntàn Ísírẹ́lì ọmọ aládé?
Kí lẹ wí?
Ẹrú àlá ni yín ni àgùntàn Ísírẹ́lì àbí ọmọ aládé?
Ẹ wà lálẹ́ mùsùlùmí.
Mashallah, ẹ káàbọ̀ sórí ètò wa, ilé kéwú tilẹ̀ Yorùbá.
Okay.
Yeah. Ṣé àáfàá ni yín ni àbí ọmọlé kéwú àbí just ordinary Muslim?
Ọmọlẹ́kẹ́ Mùsùlùmí náà ní gbogbo ẹ̀mí láti ilẹ̀ bọ̀, mo dẹ̀ tún gba súnà, mo tún á di original mùsùlùmí.
Ẹ jọ̀ọ́, ṣé angel ti bọ́lẹ̀ ni?
Ah, ok, ẹ gba súnà, alùsúnà
Oh, mashallah.
Ẹ mo ẹ Ẹ mo ẹsẹ̀ àgbà lè súnà kò tí wọ wọn yẹn báyìí.
ni. Wow, very good. Irú yín là ń wà.
Big Joe, Big Joe, bàbá wa, ṣé angel ti bọ́lẹ̀ ni?
Ok, ìyá wa agent bọ́lẹ̀ o.
Wọ́n ti bọ́lẹ̀, wọ́n ti bọ́lẹ̀ mà.
Mo ń bínú Seriously, ẹ̀ bá má jẹ́ ó lọ torí ló ń bí èmi ò kò lè sọ̀rọ̀ sọ́mọ mi bẹ́ẹ̀ yẹn kó dẹ̀ wá lọ. Mi ì tiẹ̀ fẹ́ mọ̀ bó bá tiẹ̀ jó oníṣẹ̀ṣe gan. I just don't want to know the way she talk to my own dearest. Ó bí ẹlẹ́dàá mi nínú mi dẹ̀ láìkẹ̀. Anyway, ẹ máa bẹ́tò lọ, Èdùmàrè adúró tì í. Ara ẹgbẹ́ tá a máa jẹ fúnlẹ̀ wa náà nìyẹn. No problem, bye bye.
Ṣé ìyá wa ti fẹ́ wá jà fún wa, no time to waste time. Ẹ ṣé. Ẹ̀yin tẹ́ fẹ́ máa wá bá wa jà, ṣe rí pa níyà, àníyá ìyá, àníyá òfò, àníyá òṣì, àní àwọn ìyá tó ní kó máa dó ọmọdé, àwọn ìyá òfò, ìyá ọ̀ràn, àwọn ìyá tó yẹ kó pa dànù sígbó, tó yẹ kó fi ṣe nǹkan oṣù dànù. Ẹ ṣé. Bàbá Sójà Boy, mò ń gbádùn yín.
Big Joe, mo feel like pé Sunna Muslim, Allah wife máa ń like wọn dáadáa torí Sunna Muslim ni wọ́n, gbogbo nǹkan náà máa accept.
Ó yá, aláwa Mashallah.
No, Big Joe, ẹ lè bá wọn sọ̀rọ̀. Ẹ lè bá wọn sọ̀rọ̀.
Ẹ kalẹ̀. N tó wà ń bẹ́ẹ̀ ni pé ẹ hello.
Màá come in tẹ́ bá ti have a few minutes.